Láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa, lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí a máa kí yín káàbọ̀ sí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà, iléeṣẹ́ tó jẹ́ pé ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kan, ojúmọ́ kan gbogbo àwọn bó bá ṣe ń lọ òun ni a máa fi ń tó yín létí. A dẹ̀ ṣàlàyé fún yín pé lóòótọ́ Ghana la wà, ṣùgbọ́n káàkiri àgbáńláyé òun ni wọ́n ti gbọ́ wa. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé jíde sórí ètò.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa wípé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tí.
Mr. Ṣẹ́gun làwọn kì í láti Netherlands, wọ́n làwọn kì í o.
Àwa náà kí wọn, ẹ káàbọ̀ bàbá. A tún ti dé lórí ètò yín, ètò wa, ètò current affairs tí a máa mú wa lójoojúmọ́. Èmi náà ni o, wọn kò ní fẹ́ lómi ìṣẹ́ nìkan kan wa Abímbọ́lá Lágbájú.
Ayé gbẹ̀gbẹ̀.
Tí gbogbo mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé gbẹ̀gbẹ̀, ayé fẹ̀fẹ̀.
Ẹnìkan béèrè lánàá, wọ́n ní kí n describe bẹ́ẹ̀ ṣe tóbi tó.
Àdìwà tóbi mi tóbi tàlájú kan lè.
Máa ṣàlàyé fún mo ní à gbogbo ẹgbẹ́ yẹn náà pé ẹ fi panu. Tó Mr. Ṣẹ́gun Akínyìn o láti Netherlands, wọ́n làwọn kí ayé gbẹ̀gbẹ̀ bá ṣe wọlé sórí ìlà náà. Ṣẹ́rí gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí ìlà tẹ́ ẹ dẹ̀ ti dúró bí àwa náà ṣe dúró pé àfi kí a má jẹ́ kó rẹ̀ wá. Lọ́jọ́ kìíní àná tá a promise yín pé a máa dedicate rédíò wa fún justice for Mohbad, èrò ọkàn wa ń gbà yẹn ni pé láàrin bí ọ̀sẹ̀ 2 o, ní tó ṣe àwọn ìjọba tí wọ́n fi lọ wó òkú Mohbad jáde, àwa ti gbàgbọ́ pé láàrin ọ̀sẹ̀ 2 ìdájọ́ ó máa tẹ̀ wá lọ́wọ́. Ìdí tá a ṣe promise nìyẹn o, ọlọ́mọdé promise dára yìí bọ̀. Àwa promise justice yẹn la wá wá lọ, tó tiẹ̀ ń bà mí lẹ́rù ni pé ọjọ́ òun la máa wá dá kiri ìdúró báyìí. A dẹ̀ ti ṣàdéhùn fún wọn. Wẹ́ mo ti sọ pé tí n bá ti dé láti Saudi tí mo ń lọ next week Tuesday náà mo Next week Tuesday ni mo mọ̀ lọ Saudi.
má dá dúró.
Ṣé jàlábí àlẹ́ fẹ́ àbí fìlà? Jàlábí àlẹ́.
Náà ní ká kó pọ̀ náà ní ká dàbí àfọ̀ Ọlọ́run.
Mo rántí lálẹ́ àná, mo ní ìgbà mi, next week Tuesday ni mo máa ń lọ sí Saudi tí mo ń lọ.
Èmi ti sọ fún yín last week pé níbi tọ́rọ̀ yín lọ àlọ́ á bá wọn next year ni o.
Ẹ ti sọ bẹ́ẹ̀.
A máa gba justice ṣáà ní àní sinmi.
Ṣé wàá rà wọn tí ó bá lọ́wọ́ nùkú Mohbad?
Bẹ́ẹ̀ni.
Àwọn gan ò ní fojú lé oorun. Àwọn gan rí i pé tá a bá mọ̀ ní káwọn máa ṣe. Torí ṣe mọ̀ pé abẹ́rẹ́ mo sọ fún jọ̀kẹ́ pé bàbá tó sọ̀rọ̀ pé ọmọ aláìléèyàn làwọn ìjọba máa ń yàn jẹ. Ọ̀rọ̀ pé tí wọ́n bá ti pàdánù ibi kò sẹ́ni tó máa béèrè. Wọ́n wá di pé ikú Mohbad wá di nǹkan tí ó ń tú àṣírí èèyàn káàkiri káàkiri káàkiri. Now gẹ́gẹ́ bá a ṣe sọ pé ibi tá à ń lọ lénìí, orí ọ̀rọ̀ gómìnà Babájídé Sanwó-Olú tá à ń bá bọ̀, a ti sọ̀rọ̀ nípa ìhùwàsí wọn àti fídíò wọn tó ń trend káàkiri. A ti sọ̀rọ̀ nípa reaction àwọn èèyàn káàkiri káàkiri, ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá dé dúró, a receive àwọn voice note tó pọ̀ gan-an, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ ó pín sọ́nà méjì. Ẹ má gbàgbé gbogbo ẹ̀yin fans wa, a fààyè gba èpè ṣiṣẹ́ lórí ètò wa o, a fààyè gba èpè ṣiṣẹ́ lórí ètò wa. Ṣé tẹ bá fẹ́ condemn èèyàn, ó ní bẹ́ẹ̀ ṣe máa condemn ẹ̀. Ẹ kàn sọ bí ọ̀rọ̀ yẹn ṣe rí, ẹ sọ nǹkan tó nítọ̀hún ṣe tí ò dáa, kẹ́ẹ̀dẹ̀ sọ bó ṣe rí lọ́kàn tì yín. Ẹ má jẹ́ ká gbọ́ pé kò ní dáa fún un, yóò ṣorí burúkú. N tá a fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní tẹ̀ bá gbọ́ ibi tó ti ń ṣépè, ẹni tí wọ́n ṣe ń ṣejú ẹ̀ náà bí òjú bíi 2% wọ́n lò ní ògé níbẹ̀. Èmi ò dẹ̀ fẹ́ kéèyàn ò ṣépè lọ́dọ̀ tiwa, tọ́lá ò fẹ́ gé nínú nǹkan tó bá jẹ́ nǹkan dáadáa la fẹ́ máa pinnu ẹ̀. Now wọ́n kan wá ní etí Sanwó-Olú ṣe yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé mo rí àwọn mẹ́ta kan tí wọ́n pè mí, wọ́n ní tó ṣe yẹn gan ló dáa.
Irú àwọn yẹn ló wà ní category àwọn tó ń pàtẹ́wọ́ nínú fídíò yẹn.
Irọ́, kí náà ṣe fún yín?
Ẹ mi ò bú wọn.
Wọ́n ní Alhaji Quadri wọ́n ní kí ni wọ́n ní ẹ sọ fún mi, ẹ jọ, kí nìkan tí Sanwó-Olú ṣe ń bẹ̀yẹ tí ò dáa?
Ká má ṣe pé Irú wọn la.
Wọ́n á dẹ̀ pè mí sí àsìkò kankan náà o. Àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú pé bọ̀tí tán mẹ́tẹ̀ẹ̀ta sọ ni pé nǹkan tí Sanwó-Olú ṣe yẹn, wọ́n ní kò sí nǹkan tó burú ń bẹ̀ lọ́dọ̀ táwọn. Now, ẹ̀yin yẹn, kó wá tó di pé a máa lọ, ẹ má jẹ́ ká gbàgbé iléeṣẹ́ Kibla Time. Mo ṣàlàyé fún yín pé tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ alálàájì tó ń kó àwọn èèyàn rìn ìrìn àjò hajj, bóyá o fẹ́ ṣe hajj ni, o fẹ́ di aláàjì, àbò fẹ́ lọ ṣe umura ní orílẹ̀-èdè Saudi Arabia, Kibla Time ni kò tẹ̀lé o. Ṣé mo sọ fún yín, mo jẹ́ kan náà ambassador wọn, mo ń tẹ̀lé wọn bọ̀ wá sí Saudi Arabia ní next week Tuesday lágbára Ọlọ́run. Wọ́n dẹ̀ ní ká sọ fún yín pé ní ti umura àti close, àwọn èèyàn tá a jọ ń lọ sí umura, tá a jọ fẹ́ rìnrìn àjò yẹn àti pé already. Ṣùgbọ́n wọ́n ní ká sọ fún yín nípa hajj. Ṣé rí hajj ọdún 2024, January 5 ni wọ́n ní registration máa close o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe hajj pẹ̀lú Kibla Time gẹ́gẹ́ bí ìkan nínú ambassador wọn, mo ń sọ fún yín pé ẹ má jò dìgbà tẹ́ bá ń gbé owó káàkiri tó jẹ́ pé ojú máa ti owó àbẹ́ máa lọ kó sọ́wọ́ àwọn 419 alálàájì. January 5 níjọba Saudi fún wọn pé registration hajj máa close. Wọ́n láwọn kankan bẹ tó máa ń ṣẹlẹ̀ Saudi Arabia tí àwọn ìjọba wọn láwọn ò fẹ́ mọ́. Tó o bá léèyàn tó fẹ́ rán lọ sí Mọ́kà lọ́dún tó ń bọ̀ yìí, lọ́dún yẹn, next month náà lọ́dún tó ń bọ̀, àbí wọ́n ló fẹ́ lọ sí hajj fúnra ẹ̀, tètè máa pè wọ́n níléeṣẹ́ Kibla Time báyìí báyìí báyìí, béèrè pé èló ni price hajj wà, kó o dẹ̀ tètè máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Tá a bá dé Saudi, gbogbo àwọn activities wọn la máa fi hàn yín, ẹ má máa rí wa. Ẹ rí i pé ọ̀nà táwọn máa ń gbà tọ́jú àwọn alálàájì wọn ó yàtọ̀. Ẹ já gbọ́ ìpolówó wọn kó tó di pé a tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ní ti iléeṣẹ́ Kibla Time, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì ni o. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Canada ní headquarter wọn wà, ṣùgbọ́n wọ́n ní branches káàkiri gbogbo Nàìjíríà. January 5 níjọba Saudi sọ pé registration, in fact, ṣe ra àwọn tó máa ń lọ pẹ̀lú government tí wọ́n máa close ní end of this month, but ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ pẹ̀lú Kibla Time, ẹ mọ̀ pé international ni wọ́n, from Canada to anywhere. Ẹ tètè pè wọ́n kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn pé lórí ètò Quadri Hamzat ẹ gbọ́ nípa ìpolówó wọn, kẹ́ ẹ ní mo dẹ̀ sọ fún yín pé January 5 ni wọ́n ní registration hajj máa close. Ẹ̀yin tẹ́ bá lọ rò pé ẹ fẹ́ jẹran New Year àtànkẹ́ tó ṣẹ̀ máa sáré hajj, ṣé ẹ mọ̀ pé ní oṣù kẹta òun ni àwẹ̀ náà, gbogbo ẹ̀ ti súnmọ́. Nítorí ìdílé, ẹ gba nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, ẹ pè wọ́n fúnra ara yín, kẹ́ ẹ dẹ̀ bi wọ́n léèrè nípa iye owó hajj. Ẹ̀ẹ́dẹ́ bẹ̀rẹ̀ sí máa sanwó yín díẹ̀díẹ̀. Ó tán. +1 780 680 2184, nọ́mbà yẹn tẹ́ bá pè, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan, àwọn ni wọ́n máa gbé. +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má ti pè wá, ẹ má ti pè wá. Àwa kọ́ la ní kẹ́ pè, àwa kọ́ la ní kẹ́ pè. Àmọ̀rógùn lọ́wọ́ ọmọkùnrin òǹkókó yìí o, lọ́mọdà fọ́tò bòmí yìí o. Ayé gbẹ̀gbẹ̀, àmọ̀rógùn lọ́wọ́ òǹkókó sáà ní àbíká.
Wọ́n fẹ́ jẹ́ ká taste kókó.
Ó dàbí ṣe mo fẹ́ mu kókó, mo ní tí n bá fẹ́ mu bó ní Àbújá sí Ghana jìnnà. Ó ní tó bá ti pò láàárọ̀ pé
Yóò débi.
Tó ẹ̀yin yẹn wa, etí àwọn èèyàn sọ òun nìyẹn o, pé lórí ọ̀rọ̀ fídíò Sanwó-Olú tó ń trend níbi tí ó ti fi ìbínú sọ̀rọ̀ sí arábìnrin tí ó béèrè nípa way forward lórí ọ̀rọ̀ ikú Mohbad, tó dẹ̀ tó rán létí ìṣẹ̀lẹ̀ kan tí wọ́n ló ṣẹlẹ̀ ní ọdún 3 sẹ́yìn. Wọn kan ní bí Sanwó-Olú ṣe ṣe yẹn, wọ́n ní tó dáa jù gan nìyẹn, ipe irú èsì tó yẹ kó fúnbìnrin yẹn gan ló fún wọ́n ní kò yẹ kóbìnrin yẹn fèsì ẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Wọ́n ló yẹ kóbìnrin yẹn ó pọ́n lé pé gómìnà jókòó, kò yẹ kí obìnrin yẹn lè bí ní nǹkan kan. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé tí Sanwó-Olú ò bá apologize lọ́wọ́ woman yẹn, wọ́n ní in fact ó máa regret it. Ẹ jọ, ọ̀rọ̀ títa ní ká tẹ̀lé báyìí. Àwọn kan láfi kí Sanwó-Olú bẹ obìnrin yẹn, àfi kó bẹ gbogbo àwọn Lagosian, àfi kó bẹ gbogbo Nàìjíríà, kó dẹ̀ bẹ gbogbo àgbáyé pé ah, ọ̀rọ̀ tóun sọ yẹn, òun ṣe mistake. Ṣé ẹ mọ̀ kó sọ nínú ọ̀rọ̀ yẹn pé kẹ́nìkan kan má fídíò òun? Tẹ́ bá rántí ayé gbẹ̀ngbẹ̀, ṣé ẹ gbọ́ sọ pé ká má fídíò òun? Ó ní ká má jẹ́ kí inú bí òun.
Ẹ tó fídíò ẹ.
Kò tó wá mọ̀. Ṣe mọ̀ èrò pọ̀ nínú podium yẹn, kò dẹ̀ tó mẹ́tò tó padà record ẹ̀ náà. Wọ́n record ẹ̀ tán. Sanwó-Olú public figure ni. Tí public figure tó bá fẹ́ bínú níta, á mú mọ́ra, á lọ bínú yẹn ní kọ̀rọ̀, torí tó bá ṣe pẹ́, wọ́n ti yà ẹ́, wọ́n ti jù. Pẹ̀lú bí tí nǹkan di dúró, fídíò Sanwó-Olú yẹn ó ti trend. Ẹ jọ̀ọ́, ẹ má ti pè wá. Yìí tẹ̀ ń gbọ́ lọ́wọ́ lórí rédíò, ẹ má ti pè wá. Ẹ jẹ́ kí á deliver ọ̀rọ̀ yẹn tán. Tá a bá ti ṣí ojú òpó lẹ̀, a máa announce ẹ̀ fún yín pé a ti ṣí ojú òpó lẹ̀. Ẹ̀yin má lọ síbi tó ayé gbẹ̀ngbẹ̀. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tí kó tó nípa máa kọjá lọ sí ọ̀dọ̀ àwọn aráalé. Wọn kan ní
Ẹ jẹ́ káwọn fans pè mí láyé gbẹ̀ngbẹ̀.
Ẹ gbẹ̀ngbẹ̀ yẹn ní ìyẹn ti dé, ó ti lọ nìyẹn. Tọ́ bá gbọ́ ẹ̀sùn pé ó ti lọ.
Sọ pé ó ti lọ.
Tó ọ̀rọ̀ nìyẹn o. Àwùjọ wo lè fi rí igun méjèèjì bọ́n kan ṣe ní tí gómìnà sọ dà wọ́n là, at least òun sì ní number one citizen lẹ́kọ̀ọ́ pé bó ṣe sọ yẹn dà. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé àfi kí Sanwó-Olú kó apologize lọ́wọ́ woman yẹn, kó apologize lọ́wọ́ àwọn ará Èkó tó dìbò fún, kó apologize lọ́wọ́ àwọn gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àwọn tó wà ní diaspora. Tó kí lè rí sí ọ̀rọ̀ yìí?
Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni látòrí bàbá Bọ́lá Ahmed Tinubu. Tá bá wo incident tó ń ṣẹlẹ̀ ní Rivers State níbi ọjọ́ díẹ̀ sẹ́yìn nípa wípé wọ́n fẹ́ impeach governor wọn.
Ìyẹn governor Rivers State.
Rivers State.
Ìlú tí Wike ti wá nìyẹn.
Bẹ́ẹ̀, tẹ bá rí nǹkan tí president bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe, ó wú àwọn èèyàn lórí.
Ó wù wọ́n lórí.
Bẹ́ẹ̀.
Ẹ ṣáà o.
President jáde sọ̀rọ̀ yẹn pé wọ́n gbọ́dọ̀ impeach governor kankan níbẹ̀. Ó dẹ̀ sọ di.
Tóun ò ṣe fẹ́ kàn ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé tí wọ́n dìbò fún Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń gbóríyìn fún pé tí leader bá lè stand, tó bá lè ṣerú nǹkan báyìí,
tó lè sọ̀rọ̀ nǹkan báyìí jáde.
Sọ̀rọ̀ nǹkan báyìí. Tinubu dẹ̀ sọ̀rọ̀ bí ẹni pé àwọn tí tó ń address àwọn ọmọ àwọn tí wọ́n jù lọ. Kò sọ̀rọ̀ bí ẹni pé òun ni president o.
Kò sọ̀rọ̀ bí number one citizen ní Nàìjíríà.
Citizen. Wọ́n sọ̀rọ̀ bí ẹni pé àwọn jọ wà ní.
Pé ọ̀rẹ́ mi nìyí.
Ló ṣe bá ogun wọn sọ̀rọ̀ ká má impeach governor yẹn. Ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn. So àwọn tí ẹ sọ wípé àwọn kan sọ pé bí gómìnà ṣe sọ̀rọ̀ ó dáa.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní in fact.
A lè bú àwọn yẹn o. Ibi tí wọ́n mọ̀ mọ́ ni wọ́n fi sọ̀rọ̀. Ibi tí wọ́n mọ̀ mọ́ ni wọ́n fi sọ̀rọ̀, torí tó bá jẹ́ pé iná ọmọjú àwọn náà ni, mi ò rò bóyá wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ipe bí gómìnà ṣe sọ̀rọ̀ ó dáa. Meanwhile, woman tó raise ọ̀rọ̀ yìí kì í ṣe pọ́ mọ́ ẹ̀lùkú o, kì í ṣe bí ẹ̀lùkú, kì í ṣe ará ẹ̀lùkú.
Kódà kò ń ṣe bí ẹ.
Ẹ tó kú gan wọn kì í ṣe tribe kan náà o. Ìgbò lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí o. Nǹkan tó yẹ kó jẹ́ ìpèníjà fún wa nìyí. Ẹ tó ń sọ̀rọ̀, Ìgbò ni o. Ó dẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, kò wá jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lásán, ó tó wá jà fún ẹ̀tọ́ ọmọnìyàn tó jẹ́ Yorùbá sí Yorùbá.
Yorùbá sí Yorùbá.
Àtìgbà tí case Mohbad ti bẹ̀rẹ̀, a gbọ́ pé Ìgbò kan wà nù àwọn tó bully Mohbad o. A gbọ́ pé Ìgbò ó wà nínú ilé tó jẹ́ DJ o. A gbọ́ pé Ìgbò wà nínú ilé ibẹ̀ tó jẹ́ PA Mohbad. A dẹ̀ gbọ́ pé Ìgbò wà ń bẹ̀ tó jọ rẹ̀ Mohbad tí wọ́n jọ lọ sí ṣòtàjọ padà. Gbogbo àwọn tí wọ́n ń dárúkọ, so far so good, Yorùbá ni wọ́n.
Yorùbá ló sọ̀rọ̀ àǹdẹ̀.
Ẹ tó wá dìde, tó wá stand, tó fèsì governor, àwọn tó sọ pé governor ni kò yẹ kó fèsì ẹ̀, tí ó bá fèsì governor, ta ni kó fèsì? Governor kan ló gbé rẹ̀ síbẹ̀, àwọn èèyàn ni wọ́n, àwọn náà yan governor síbẹ̀.
Àwọn wá sọ wọ́n nígbà tán bá ti dìbò fún yẹn tán pé ṣe bí ẹ ti dìbò tán nìyẹn, pé yẹn ti ẹ ti ti nǹkan bọ olóòṣà lọ́wọ́.
Tá bá dìbò fún governor tá bá dìbò fún governor tó ní pé kó máa ṣe bó ṣe wù wọ́n, kò ní kó máa ṣàṣemọ́ṣe.
Torí ẹ̀ náà ṣe máa ń protest tí gómìnà bá ṣe tó tó àti tó yẹ, òun náà ṣe máa ń jáde tó máa ń protest pé tí gómìnà ṣe ó kú díẹ̀ káàtó. Ẹlẹ́ran ara bí tó àná gómìnà orúkọ pé àfi síbò ló fi yàtọ̀, àwa náà la dẹ̀ fi síbẹ̀, kì í ṣòro gbé rẹ̀ síbẹ̀. Tábàdé wo wọ̀rọ̀ tí woman yẹn sọ, ká ní pé woman yẹn ò gbọ́rọ̀ lẹ̀ dáadáa ni, a máa sọ pé à bí woman yẹn ṣe gbọ́rọ̀ lẹ̀, ó kú díẹ̀ káàtó, kò sọ dáadáa. Bọ́ woman yẹn gbé ọ̀rọ̀ lẹ̀ dáadáa bí ọmọlúàbí, ó dẹ̀ bá gómìnà sọ̀rọ̀ bí ọmọlúàbí, gómìnà ni ò dọ́rọ̀ padà bí ọmọlúàbí.
Woman yẹn gbé kalẹ̀ bí ọmọlúwàbí.
Ó gbé kalẹ̀, woman yẹn gan ò gbọ́rọ̀ kalẹ̀ torí gbogbo alamọ̀ ọmọ àwọn Ìgbò pé wọ́n wà aggressive, wọn ò mọ̀rọ̀ sọ.
In fact, ẹlòmíì ló yà lẹ́nu pé Ìgbò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Woman yẹn gbọ́rọ̀ kalẹ̀ bí ọmọlúàbí, but gómìnà ò reply padà bí ọmọlúàbí.
Wọ́n wá pín sọ́nà méjì. Àwọn kan sọ pé nǹkan tó dùn governor, wọ́n ní bóyá torí pé ó rán létí ọ̀rọ̀ 3 years ago.
Ẹ kí ló dé tí gómìnà náà ò ṣe dáadáa? Iye 20 ọdún ni.
Wọ́n ní ọ̀rọ̀ 3 years ago tó rán létí. Wọ́n ní ẹlòmíì tó wá máa ìdí àwa, wọ́n ní ọ̀rọ̀ kan bẹ tí wọ́n máa yẹ tó sọ pé tó bá jẹ́ pé ìlú tí òfin ti ṣiṣẹ́.
Ìlú tí òfin ti ṣiṣẹ́, nǹkan tó tọ́ọ̀ṣì gómìnà gan nìyẹn.
Because àwọn mìíràn sọ pé yẹn ló dùn governor jù pé governor jókòó dẹ̀ sọ pé tó bá jẹ́.
Ibà náà sọ níbí òfin ò ṣiṣẹ́. Yes, woman sọ pé tó wá jẹ́ state ti law tó ti abide the law ni, nǹkan tó dùn gómìnà nìyẹn.
Pé so àwa kan jókòó síbi lásán àṣe kankan.
Ẹ gómìnà wa jáde, ó sọ wípé ẹ ṣé gbogbo ibi táwọn ti ń ṣiṣẹ́.
Ẹ má ti pè wá sí.
Ṣé wọ́n ń record àwọn gbogbo ibi táwọn ti ń ṣiṣẹ́ kiri ni? Gómìnà ẹ rí ìpè kan ìpè wọ́n ṣe máa record ibi tí iṣẹ́ tẹ bá ń ṣe, ó máa speak jáde látẹnu àwọn èèyàn.
Ah, gómìnà, gómìnà, gómìnà.
Ok, ìyálòde tó kù yìí, ṣé gbogbo tó ṣe nǹkan tó dáa, ṣé wọ́n record ẹ̀ ni?
Ah ah, kódà wọn record 2%.
Ṣé bí wà tó kú ni wọ́n sọ nǹkan tó ṣe?
Àwọn tí ẹ̀yìn kì í máa record yẹn gan.
Nǹkan tá à ń sọ náà ni gómìnà tó sọ pé ṣé gbogbo tó wù ú ṣe, ṣé wọ́n record ẹ̀ ni? Tí ẹ bá ń ṣe dáadáa, àwọn tó dìbò fún náà ló máa sọ pé.
Ẹ bá ṣe dáadáa, ẹ pè wá record ẹ̀.
Àwọn náà ló máa sọ. Tẹ́ ẹ bá dẹ̀ ṣe dáadáa náà, àwọn náà máa sọ.
Ntẹ́ ẹ bá ṣe làwọn
Ibi tí wọ́n bọ́rọ̀ dé pé ṣó yẹ kí gómìnà bẹ̀bẹ̀ àbí kó má bẹ̀bẹ̀?
Èmi ò tiẹ̀ ló yẹ kó bẹ̀bẹ̀. Àwọn igun kejì ló sọ pé kó bẹ̀, àwọn kan sọ pé bó ṣe sọ yẹn wọ́n ló dáa.
Àwọn kan ní kó àwọn
Àwọn kan wá ní àfikún bẹ̀bẹ̀.
Ẹ ó yẹ kí gómìnà bẹ̀bẹ̀. Tí wọ́n bá dẹ̀ bẹ̀bẹ̀, wọ́n ba bẹ̀ jẹ́ fáwọn tó ń bọ̀ lẹ́yìn ni. Torí pé tí àwọn tó kú òun bẹ́ẹ̀ tó bá ba bẹ̀ jẹ́, gómìnà Babájídé ò ní wọ bẹ́ẹ̀, Sanwó-Olú ò ní wọ bẹ́ẹ̀ o. Táwọn Fáṣọlá bá tí bàbá Tinubu bá ti balẹ̀ jẹ́ gbà tó jẹ́ first governor, tí Fáṣọlá balẹ̀ jẹ́ gbà tó náà jẹ́ governor, Táǹbọ̀dé balẹ̀ jẹ́ gbà tó náà jẹ́ governor, òun ò ní débẹ̀ o. Tó náà bá wá balẹ̀ jẹ́, á jẹ́ pé ó ba ilẹ̀ jẹ́ fẹ́ tó ń bọ̀ nìyẹn o. So di dandan kí governor, ó di dandan kan.
Ẹnìkan ló tún ṣe lè tẹ̀sán yẹn pé àbí tó pé gómìnà ti ń ṣe tẹ̀nú ẹlẹ́kejì yẹn lọ pé rẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ló fi rò pé kò sí kankan tó ní lọ́wọ́.
Ẹ tó wá ṣe tẹ̀nú ẹlẹ́ẹ̀kejì lọ. Ṣé ti gbàgbé pé àwọn ò ní lọ síbòmí mọ́ ni?
Àwọn olóṣèlú ni wọn dẹ̀ kì í ní Àwọn olóṣèlú wọn kì í ní tẹ́lọ́rùn yìí.
Tí wọ́n bá ti á lọ síbòmíì mọ́. Bẹ́ẹ̀ ni.
Ó lè parí kán lọ́ọ́ tó fẹ́ ṣe senate.
Tí o bá tiẹ̀ ṣe sẹ́yìn tó olóòtú, ṣé báwọn kan sì ń bọ̀ lẹ́yìn, ká má ba ibẹ̀ jẹ́ fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Èyí tí gómìnà ṣe, ó kú díẹ̀ káàtó. Àwọn tẹ́lẹ̀ kí wọ́n support gómìnà pé nǹkan tí gómìnà ṣe dáa, category àwọn tó ń pàtẹ́wọ́ nínú fídíò yẹn ni mo fi àwọn yẹn sí. Bọ́ bá ṣe wáyé ra category yẹn mo fi yẹn sí. Nígbà tí woman tó sọ òótọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ tí woman yẹn sọ, tábàríru woman yẹn márùn-ún ní orílẹ̀-èdè Nàìjíríà tó lè wà bold àti sọ̀rọ̀ níwájú tí gómìnà bá wà.
Níwájú tó bó ṣe jókòó yẹn, ó ní ṣe rántí last 3 years lórí ọ̀rọ̀ Sylvester bye bye. Ó lóun rí i pé láti ìgbà yẹn náà ẹ̀ ṣe kankan lórí yẹn.
Bẹ́ẹ̀ni. Ṣé olóòtú rántí program kan tí Ọọ̀ni of Ifẹ̀ lọ l'Àbújá?
Ok, mo rántí, mo rántí ní Ṣé 2021 kan yẹn?
Tí Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, tó sọ pé gbogbo ẹ̀yin mínísítà tẹ̀wá ń bí, mélòó nu yín ló kọ́lé sí
Ìlú yín?
Mélòó ni ló lè wálé wá gbé ìlú yín?
Mo rántí.
Gbogbo yín wà l'Àbújá, ẹ̀ ń gbé Àbújá. Ó ní summit tẹ́ ẹ ṣe yìí, youth mélòó ló wà ń bẹ̀? Ó ní kàn wọ àyíká pé youth mélòó ló wà ń bẹ̀, mélòó ni ló kọ́lé sílé, gbogbo yín gbé Àbújá. Tí wàhálà bá ṣẹlẹ̀, ọrùn àwọn ọba tó wà nílẹ̀ máa ń dá lórí.
Àwọn ọ̀dọ́ máa ya lọ bá ọba.
Àwọn ọ̀dọ́.
Ẹ̀yin ọba, kí ló dé fi bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Pé ẹ wo fídíò yẹn. So tí a bá nírú woman bíi márùn tó lè stand as brave, tó lè face gómìnà láti sòótọ́ ọ̀rọ̀, orí àwọn gómìnà yẹn máa máa pé.
Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà lórí ìlà, gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé tó bá di àsìkò àti pé a máa ṣojú òpó lẹ̀. Ẹ má gbàgbé o, ẹ̀yin tó bá jẹ́ pé program wa yìí, orí YouTube lẹ ti ń wò, tẹ́ bá ń wò lórí YouTube, kẹ́ ẹ gbà wípé a ti parí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin ẹ má wulẹ̀ pè wá. Ẹ̀yin tó bá jẹ́ pé YouTube lẹ ti ń wò, ẹ kàn lè send the voice note. Ẹ̀yin tó bá jẹ́ pé YouTube lẹ ti ń wò program yìí, voice note ní kẹ́yìn send, òun la máa play ní People's Opinion tó bá di lálẹ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ lórí ọ̀fẹ́ láti pè wá wọlé. But ẹ̀yin tó bá pé fídíò yìí, YouTube lẹ ti ń wò ó, kẹ́ ẹ gbà wípé A ti parí program yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, a kàn upload ẹ̀ sórí YouTube ni. Nítorí náà, nọ́mbà tá à ń lò, +233 578 482 980, lórí WhatsApp nìkan dé ní +233 578 482 980, lórí WhatsApp nìkan ni o. Ẹ má pe nọ́mbà yẹn direct o.
Bí ọ̀rọ̀ tí mo bá bọ̀ ṣebí pé olóòtú, fídíò yẹn tí gómìnà bá délé, gómìnà tó máa tún ọ̀rọ̀ yẹn rò, ọ̀rọ̀ tí woman yẹn sọ.
Ṣe é fáwọn òde mọ̀ pé fídíò yẹn máa jáde síta?
Gbàgbọ́ ọ̀rọ̀ ní woman yẹn bá gómìnà sọ.
Ẹ̀lú, ẹ̀ka àsán o.
Ẹ káàsán sá o.
Ẹ ṣeun sà. Ṣé Ṣé rédíò lẹ́wà tẹ́tí ń gbọ́ wa?
Káàsán sá. Orí rédíò mo ti ń gbọ́ yín láti London. Kúnlé ló ń sọ̀rọ̀ láti London.
Láti London. Ẹ ṣe ń gbọ́ sà now.
Ẹ kúṣẹ́ náà.
Ọ̀rọ̀ gómìnà Babájídé Sanwó-Olú, ṣẹ́yìn náà rí fídíò yẹn?
Ah, èmi náà wo fídíò yẹn, mo rí fídíò yẹn sá.
Àwọn kan ní gẹ́gẹ́ bí number one citizen ní Lagos State, wọ́n ní nǹkan tí wọ́n sọ yẹn ò burú jù.
Mo gbọ́ fídíò yẹn.
Àwọn kan dẹ̀ sọ pé àfikún yà lọ tọrọ àforíjì, kan lọ apologize lọ gbogbo ọmọ Nàìjíríà. Ìyọ̀tá ní ká sọ pé right náà àwọn people yẹn náà.
Ok, àwọn tó èèyàn tó àwọn mi ò èmi ò rò pé àwọn tó sọ pé kán lọ pé nǹkan tán sọ wípé ó bójúmu, àwọn èèyàn right. Mi ò ní much láti sọ náà. Ayé ìgbàǹgbà, ẹ kú iṣẹ́ sà.
Ẹ ṣeun bàbá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ fẹ́ sọ gbogbo nǹkan pátápátá tí ayé ìgbàgbà fẹ́ sọ. In fact, mo bọ́n ṣe ń sọ, mo kàn mi orí ni pé, ah, that is true, that is true. Ṣe rí gómìnà àti kó tẹ̀ má lọ bẹ̀bẹ̀, àní ìdẹ̀bẹ̀, àní ìdẹ̀bẹ̀. Nígbà tí mo wo kí ẹ, wọ́n sọ pé tí o bá ṣe rere, ara kì yóò máa yá ọ.
ara ayọ̀
Sẹ́mọ̀ tí kò bá ní tí kò bá ní tí kò bá di ẹrù, tí kò bá ní, tí kò bá di nǹkan mọ́ ẹrù ẹ̀, kò yẹ kí ní kó bì. Ó ń bá ó ń sọ pé ó fún wọn lésì pé ẹ mọ̀, obìnrin yẹn sọ pé ní even ní abroad, níbi táwa wà yìí, àìmọye prime minister, anybody ló lè bá sọ̀rọ̀, anybody ló lè bá wọn sọ̀rọ̀, no matter how wọ́n á face wọn, wọ́n á bá wọn sọ̀rọ̀. Wọn ò fi torí ẹ̀kọ́ fi ṣèbínú àbí kán kó agídí borí. Ara àwọn tó ń support pé arábìnrin yẹn kò nǹkan tó sọ kò dáa tó, ara àwọn tó ń ba Nàìjíríà jẹ́ nìyẹn. Ìgbà tó yẹ pé ààrẹ òótọ́ lẹ̀, a lè dúró ti òtítọ́, àfi ká máa ṣe èké. Ẹ́ àwa ìlọ àwa fún Mohbad, but àwọn èèyàn, òótọ́ ni woman yẹn sọ, òótọ́ ló sọ, kò tẹ̀ yẹ kó fa ìbínú. In fact, ó yẹ kó dùn ti governor ipò oríyàn tó wà bold láti dìde láti kojú òun, láti sọ̀rọ̀. Kò yẹ kó dìde láti sọ̀rọ̀ àtọ̀, ó yẹ kí governor kó jókòó ni. So ànídìí ẹ̀bẹ̀ olúfẹ́bẹ̀ kò ànídìí ẹ̀bẹ̀ ní Nàìjíríà kí gbogbo wọn kọ́ ẹ ti sọ pé ká má ṣépè, àwa ò ní ṣépè fún wọn, but iṣẹ́ ọwọ́ wọn, wọ́n máa jèrè iṣẹ́ ọwọ́ wọn.
Ó máa ṣépè fún bẹ́ẹ̀ ni, iṣẹ́ owó kálukú ló máa ṣépè fún.
Gbogbo wọn pátápátá, wọ́n máa fi pé à kò ó máa pẹ́ pé kò lè rí bẹ́ẹ̀, but ó máa ọjọ́ kan, ọjọ́ kan, ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, ó máa jèrè iṣẹ́ ọwọ́ wọn. Láti ìgbà tí kíní ti ṣẹlẹ̀, ó ti di ẹ̀mí ìlú tí governor, èèyàn tó pera ẹ̀ ní governor state, the first person in the state tó jáde síta láti wá pẹ̀tù sí àwọn ènìyàn nínú pé báyìí o, báyìí o, wọn ò wá, because gbogbo wọn wọ́n ní wọ́n gbogbo wọn ló wọ́n ti ó rò pọ̀ together ni, gbogbo wọn ló lọ́wọ́ nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So wọn ò fẹ́ kí òtítọ́, wọ́n ti mọ̀ pé àti sọ òtítọ́ ń bẹ yẹn, ó máa difficult fún láti sọ òtítọ́. So ó wọ́nà láti fi dá sí ìbínú kó wá síbí báyìí. Ṣèbó ti lọ, ó ti rìnrìn àjò rí náà, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, but wọ́n fẹ́ daṣọ bo òtítọ́. So wọn ò fẹ́ sí òtítọ́, wọ́n ti gbàgbé pé èèyàn kan ló yàn wọ́n síbẹ̀. So ọ̀rọ̀ lórí ti Mohbad, Ọlọ́run ló lè fún wa ní ló lè fún Mohbad ní kínní, because gbogbo bẹ́ẹ̀ ṣe ló lè fún wa ní justice. So I don't want to say much about that because gbogbo àwọn tó yí gbogbo kínní yìí ká, gbogbo tó yí gbogbo wọn, àwọn náà ni àwọn governor, àwọn gbogbo wọn pátápátá yìí ká. So Ọlọ́run ló máa fún wa ní justice lórí ẹ̀. Ẹ ṣé gan sir.
Ẹ ṣe gan ni.
Ẹ ṣé gan.
Tó ayé gbogbo ọ̀rọ̀ ni wọ́n sọ sílẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni olóòtú, nínú ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, so ó mì pé ọ̀rọ̀ tí woman yìí sọ fún gómìnà, gómìnà gan ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad. Nígbà tí gómìnà bá lè sọ pé ṣé báwọn èèyàn ń kú tẹ́lẹ̀, ṣé báwọn èèyàn ń kú lójoojúmọ́.
Ẹ já wo ẹ lọ, ẹ káàárọ̀, ẹ káàsán o.
Ah, Alhaji, ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ ṣe tẹgbẹ́ kọ́ mi.
Ṣé wà lórí rédíò pẹ̀lú wa ni?
Ẹ mò ń gbọ́ yín right now.
Ẹ ṣeun. Apá abúlé yín wà wá?
Ẹ UK, Rugby.
UK lẹ́yìn náà ti.
Rugby mo ti ń UK.
Ok.
God bless you. Kò yẹ kí n sọ̀rọ̀ náà, ẹ rí pé òun mi ṣe.
Mo rí pé òun ṣe díẹ̀. Ṣé ẹ lọ sóòru ni?
Mi lọ sórí flu ni.
Ah, ẹ̀yà aráàlú Èkó, àwa ò, gbogbo ọ̀dọ́ tí wàá ń gbóná yayaya báyìí ni.
Ah, òtútù náà ọ̀run mòru ní bíbá yìí ni.
Kakọ́ jẹ́ kó tútù ṣe é bù ránṣẹ́ tá a bu gbígbóná díẹ̀ fọ́dọ̀ tí yìí ni yọ kàn jẹ́ gbígbóná kan tútù kan.
Kan ní.
Honestly, ẹ ṣe.
Ẹ ṣe mọ́mì, ẹ bá wa dá sí.
Inú mi dùn gan pé mo ẹgbẹ́ kọ́ mi, mo dẹ̀ ti send the voice message so many times.
Ẹ wo Message máa ń pọ̀ jù mọ́mì, ó máa ń pọ̀ jù.
Láti delete ẹ̀. I know, I know, I know.
Ó máa ń pọ̀ jù.
Ọlọ́run yín sọ ìgbìyànjú yín, Ọlọ́run bá mi dé ládé. Mo kí èmi máa sọ wọ́n lórúkọ Àjí Mighty. Ṣé Àjí Mighty ni? Mighty ni màmá pè wọ́n.
Lẹ́ẹ̀tì wọn pa yín bọ̀ bọ̀ báyìí.
Kò ń ṣe gbangba, Mighty lèmi máa pè wọ́n.
Wọn làwọn ò tó fún yín gbàǹgbà àbọ̀pẹ́ tó ti fi Mighty kún.
Mighty tún ni.
A tún fi ìyẹn kún, ìyẹn tó jọ ìmọ̀ tó tún ti wà lẹ́nu yẹn.
Honestly, ọ̀nà dẹ̀ káwọn daddy mi kejì náà, God bless you richly.
Ẹ ṣeun,
Ṣé rí, wọ́n ní nípa èso wọn la máa ṣe
La ó fi mọ̀ wọ́n.
Nípa ìwà wọn la máa dá wọn lẹ́jọ́.
La ó fi dá wọn lẹ́jọ́.
Ẹ ti ní ká má ṣe pé àwọn ò ní ṣépè, bọ̀tẹ́nu wò ní gbòfo ní kọ̀rọ̀ yàrá wa.
Bẹ́ẹ̀ ni, tí kọ̀rọ̀ yàrá yẹn tiẹ̀ da, ẹ lè máa lò yẹn kọ̀rọ̀ yàrá.
Ẹ rí pé ìgbà tí Sanwó-Olú tó sọ̀rọ̀, ó tún kó bára ẹ̀ gan nínú nǹkan tó sọ. Lákọ̀ọ́kọ́, ó fi aggressive ó fi sọ̀rọ̀, which is not very good. That is bullying. Ó bully lady yẹn ni, because the way tó ṣe sọ̀rọ̀ pé kó gbẹ́nu ẹ̀ dákẹ́, ta ni ẹ́, o ò lè bá mi sọ̀rọ̀ mi báyìí, which is not supposed to be, because tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí ọba wọn á lọ bá ba lérí gbogbo àwọn tó wà nílùú yẹn. So òun ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Èkó. So gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tó wà níbẹ̀ yẹn, òun la láṣẹ lórí wọn.
Ìpínlẹ̀ Èkó.
So anything tó bá ń dùn wọn àbí tó wà lọ́kàn wọn, wọ́n lè pour it out. Gẹ́gẹ́ bí bàbá sí ọmọ, ó yẹ káwọn wá fi pẹ̀lẹ́kùtù kan fi ṣe ni. Ẹ rí pé nǹkan mẹ́ta lọ sọ níbẹ̀ yẹn dẹ́mi dìmú. Lákọ̀ọ́kọ́, wọ́n tú àṣírí ara wọn wípé gbà tí EndSARS wọ́n jó lab. Ẹjọ́ tí lọ lọ́hùn, the whole Lagos, ẹ mọ iye owó tó wọlé fún wọn ní Lagos tó pé 3 years wọ́n jó lab, wọn ò dẹ̀ rí ṣe. Ó kẹjọ tí Ọlọ́run. So gbogbo àwọn tó wá ń kú ní Èkó yẹn, that is pé wọn ò kì í ṣe test fún wọn. Ajá wọn gbà bí mo ṣe wọ́n
Wọ́n náà túra wọn láṣìírí pé.
Bẹ́ẹ̀ni, ìgbà tí fox kú síwájú ilé mi tí mo pe council mi, tẹ́ bá rí wọ́n ṣe wá gbé fox yẹn, ìfá àtẹ máa sunkún ni. Wọn ò lè wá gbòkú báyẹn Nàìjíríà. Wọ́n wọṣọ funfun látòkè délẹ̀, wọ́n mú báàgì yellow, wọ́n mú rúbí yẹn blue, wọ́n kọ́kọ́ ta síbẹ̀. Wọ́n dẹ̀ wá tún gbé àwọn mẹ́rin náà wá. Wọ́n ṣe gbé fox yẹn tó, wọ́n tún spray gbogbo bẹ̀. Wọ́n gbé bí èèyàn ni, wọ́n gbé bí èèyàn, wọ́n dẹ̀ spray gbogbo wájú lé mi. Tó ń bá wá lè ṣe yẹn, ẹ̀yin wá sọ pé ibi tẹ́ ṣe ń ṣe test 3 years ẹ̀, àbígbà tí wọ́n ti ṣe ẹ̀, kí lórúkọ ẹ̀, EndSARS pójó, ẹ̀ lè rí ṣe.
Gómìnà gan ṣe mistake, wọn bá mọ́ sọ̀rọ̀ débẹ̀ yẹn.
Honestly.
Wọn bá mọ́ sọ̀rọ̀ débẹ̀ yẹn. Ah, wọ́n ní gbogbo ibi tí àwọn ti lè ṣe kinní yẹn ni wọ́n ti jóngbà yẹn sà. Ṣé kò wá ṣe tó ṣe mọ́ ni?
Ó tì wọ́n lójú.
Àwọn gan ṣe mistake jàre.
That means pé tí accident bá ṣẹlẹ̀ àbí nǹkan, èèyàn kú sílé, wọn ò ní check ẹni yẹn, wọ́n kàn lọ sí straight ni. Irú wo nìyẹn?
Ẹ̀mọ́ tí ìbá ti lè sọ̀rọ̀ jù, yá ṣe mistake.
Bẹ́ẹ̀ni. So èmi ṣe ní gba àwọn tí wọ́n sọ pé ó da bó ṣe ṣe yẹn, like àwọn kúmi tó kọ́kọ́ sọ̀rọ̀, àwọn tó ń ba ìlú yẹn jẹ́ nìyẹn. Ṣe rí nǹkan tó dẹ̀ ń pa wá kù lọ nílùú yẹn nìyẹn, wípé ọmọdé ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Even gbọ́ àwọn àgbààgbà wa tó bá ń sọ̀rọ̀, wọn á ní ọmọdé láti káwọ́ sẹ́yìn, kò gbọ́dọ̀ express ara ẹ̀. Nílùú yìí kò rí bẹ́ẹ̀ o. Ọmọ 5 years ó lè tọ́ yín sọ́nà, ọmọ 10 years ó lè sọ̀rọ̀ sí yín, ẹ̀ dẹ̀ gbọ́dọ̀ fọwọ́ kàn án. So mi ní sọ̀rọ̀ jù kí n lè fẹ́ lòmíì láàyè, ó kù díẹ̀ káàtó. Èmi náà ti sọ síwájú ní àwọn tó sọ pé àwọn faramọ́ bó ṣe sọ yẹn ẹ nípa èso wọn láti nípa ìwọ wọn la máa ṣe dá wọn lẹ́jọ́. Ẹ máa bẹ tó bọ̀, ẹjọ́ ẹ máa tẹ́tọ́ wa o.
Ẹ ṣeun.
Láti UK o.
A máa gbé mọ́mì.
Àwa lead o.
A máa gbé.
God bless you.
Ẹ̀yin là UK ló ṣì lídìí báyìí o, UK ló lídìí o. Ẹ̀yin US, UK tí ń gbà mọ́ ilé báyìí o, ó fojú hàn o. Ẹ ṣe mọ̀. Ah, ẹ̀yin èèyàn, nọ́mbà tá à ń lò òun náà ni +233 578 482 980. Ó dàbí pé UK wọ́n ti na US báyìí, torí pé nínú nǹkan tí Google, nínú tí Google máa ń gbé fún wa, US ló máa ń wà lókè UK tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí táwa ń rí láàárọ̀ ìfẹ́ yàtọ̀, UK lọ bínú tán ni o.
Bẹ́ẹ̀ náà lánàá.
Ẹ̀lú, ẹ̀ káàsán o.
Ẹ káàsán, Aláàjì.
Ẹ káàsán.
Ayé bọ̀bọ̀. Ẹ káàsán.
Ẹ káàsán.
Yes.
Ọlọ́run àforíjì.
Àmì máa.
Ẹ àwa náà fẹ́ dá sétò ni o.
Yes ma, apá abo lẹ́yìn wà?
Èmi o, Àjọkẹ́ ló ń sọ̀rọ̀.
Àti UK lẹ́yìn náà tó wà.
Ṣé ní nǹkan tó fẹ́ Ṣé wọn pé mo sọ pé ní pé àwọn alágbára ló wà ní ọ̀rọ̀.
Ó ti dáa.
Ṣé rí ọ̀rọ̀ tí gómìnà sọ yẹn? Ọlọ́run ló ti ọ̀rọ̀ jáde lẹ́nu ẹ̀. Àṣírí wọn ṣẹ̀bẹ̀rẹ̀ sí ní tú. Gómìnà lè sọ pé òun ò mọ nǹkan kan nípa rẹ̀. Kò lè sọ pé òun ò mọ, wọ́n dẹ̀ mọ ẹni tó ṣiṣẹ́ yẹn. Kò tí wọn ò lè sọ. Ṣùgbọ́n inú mi dùn ní àná tí mo gbọ́rọ̀ ẹ̀, mo ní ẹ̀ kábíyèsí Elédùmarè kọ́ náà bá mi forí jì mọ́lẹ̀. Ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn ni. Àṣírí wọn dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Ọlọ́run gbẹnu kan. Àṣìṣe ló bá gómìnà yẹn. Àṣìṣe ńlá ló fa ọ̀rọ̀ yẹn. Ọlọ́run dẹ̀ ni pẹ̀lú ọmọ tó kú yẹn. Kò lè lóun mọ̀. Wọ́n gbọ́ ni wọ́n gbọ́ gbogbo nǹkan tá à ń sọ. Wọ́n ní kò kà wọ́n ni. Àdúrà tèmi gbà ni pé kí àwọn ọmọ kéékèèké yẹn kọ́ má bọ̀ síta fún àwọn fẹ́ wájọ, nítorí kò jọ wọ́n lójú, ẹ̀mí àwọn ọmọ yẹn ò jọ wọ́n lójú. Wọ́n fẹ̀mí yẹn wọ́n fi ń rúbọ ni, wọ́n fi ń kó gbogbo àwọn ìdọ̀tí tó ń ṣe, wọ́n fi ń kó ni. Kọ́ bá bọ́ síta sí wọn, ọ̀rọ̀ àwọn sójà kó lọ pa wọn èké kọ́ náà kó jọ káwọn ọmọ yẹn má bọ̀ síta.
Àmín.
Mo mọ̀ kọ́ náà máa ṣèṣe Àṣírí mọ́tò tó tún náà mọ̀ọ́mọ̀ tú àṣírí ẹ̀ síta, kì í ṣe òun kan ti ṣe tán kó tó mọ̀.
Bẹ́ẹ̀ni.
Á wọnú ẹ̀gbẹ́ yàrá ẹ̀ lọ́, á lọ máa sunkún ni. Kò dẹ̀ mọ́ kọ́ náà ló tú àṣírí òun síta. Gbogbo wọn ó dẹ̀ ṣe kó ṣe máa tú àṣírí gbogbo wọn nìyẹn lágbára Ọlọ́run. Ẹ ṣe.
Ẹ ṣe gan ni o, àǹtí Àjọkẹ́ láti UK. Ayé gbẹ̀ngbẹ̀ UK tún ni o.
Àwa náà ti sọ ọ́nà ọ̀rọ̀ wa pé àwọn tó bá wà nínú ìdí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ wọn ò ní yéra wọn mọ́.
Mo rántí pé ọ̀rọ̀ yẹn láti bí ọ̀sẹ̀ 2 sí 3.
Ìgbà tó postpone ọ̀rọ̀ case again, a sọ pé tó bá yá, èdè wọn ò ní yéra wọn mọ́.
Ṣé ẹ̀gbẹ́ tí gọ́fúnà bá mọ̀ ni wọ́n máa mú ìbínú yẹn mọ́ra?
Bẹ́ẹ̀ni.
Because wọ́n ní kéèké kan máa fídíò àwọn, meanwhile a máa rá àwọn kọ̀ọ̀dọ̀ sí kan tó máa gbé fún sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá sọ, kì í ṣe pé àwa náà lè dọ́rọ̀ padà o.
Wọ́n ní ẹ má rò pé ẹ mọ̀rọ̀ sọ, Àwa gan sọ yàtì gọ́fúnà.
Pé ẹ mọ̀rọ̀ sọ. Gómìnà tó di ọ̀ṣà nígbà tó nídìí Nígbà campaign, wọ́n di ọ̀ṣà, wọ́n lọ spare part.
Nígbà campaign. Kò yẹ kí gọ́fúnà sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ yẹn, kò yẹ kí gọ́fúnà sọ̀rọ̀ tó bẹ́ẹ̀. Ẹ ló máa ń.
Yeah, ṣé mo wà lórí live kìíní?
Bẹ́ẹ̀ni.
Because first time mi lélẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, orí rédíò lẹ́wà báyìí wà.
Ok, bẹ́ẹ̀ ń gbọ́ mi dáadáa ṣá?
À ń gbọ́ yín dáadáa mà.
Ok, ṣé rí gbogbo àwọn tó ń pè wọlé, I'm sorry o, ṣé mo gbogbo wa gbọ́dọ̀ sùn síbì kan náà ká kọrí síbì kan náà.
Bẹ́ẹ̀ni.
Àbòsí ìkà ni. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ṣé rí Sanwó-Olú, mo believe ó slow díẹ̀, kò yà kí afẹ́fẹ́ bóyá kó ṣe láti jọ yìí. Even though executive leader lòun, kò yẹ kó wà involve nínú ọ̀rọ̀ ẹ, ó yẹ kó máa sọ fún wọn lábẹ́ pé kó tètè ṣe nǹkan tó ń ṣe. Ṣé nǹkan tí mo sọ yé yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, tó bá jáde tán, ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Ṣé rí nǹkan tó wà ńlẹ̀ yìí? First of all, ọmọbìnrin tó pè tó ń bá Sanwó-Olú sọ̀rọ̀, àwọn politician ló wọ́n fi síbẹ̀ yẹn láti ambush Sanwó-Olú ni.
Ok, pé wọ́n rán ni.
Sanwó-Olú dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n rán ni, wọ́n ambush Sanwó-Olú ni. Ṣé rí, tẹ bá wo gba àwọn tó ti pa, tẹ bá rí pé àwọn Ìgbò kì í sọ̀rọ̀ tí Ìgbò bá pa Yorùbá, wọ́n gé orí ọmọ Yorùbá kan, ṣé ẹ gbọ́ káwọn Ìgbò bọ́ síta tó sọ anything? Eléyìí tó ń ṣe yìí, wọ́n mọ̀ fẹ́ fi da ìlú rú ni, wọ́n fẹ́ fi da Èkó rú. Wọ́n ti mọ̀ pé Tinubu fẹ́ gba Yorùbá nation, wọ́n dẹ̀ fẹ́ ba, wọ́n fẹ́ dá wàhálà lẹ́lẹ́kọ̀ọ́ sódà wọn sójà á lè gba ìjọba lọ́wọ́ ẹ̀. Nǹkan tó ń try láti ṣe nìyẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ṣe rí ọ̀rọ̀ Mohbad, tí bá sọ fún yín pé mo sùn ẹlẹ́dàá ilẹ̀ mo dúró sí, ṣe tá bá gbọ́ ohùn mi gan, ẹ rí pé mi ò báyìí kọ́ ni màá sọ̀rọ̀. Mi ò sùn for the past 3 months báyìí. Tí bá sọ pé mo get 4 hours, irọ́ ni mo pa. Ọjọ́ ẹlẹ́dàá àárọ̀ kùtùkùtù mo wà yìí tẹ̀ tí court yes, mo bá yín sọ̀rọ̀ yìí ìtọ́rọ̀ yẹn ká mi lára sí, because àwọn ọlọ́pàá ò ṣe nǹkan tó yẹ kán ṣe, wọn ò ṣe dáadáa. Àwọn èèyàn wa dẹ̀ ló dàrú from the beginning tó ń pariwo Naira Marley. Ṣó ti yẹ yín sìn? So wọ́n help ọlọ́pàá da case yẹn rú, wọ́n help ọlọ́pàá bà case yẹn jẹ́, because Tẹ bá kẹ́ tó máa dárúkọ Naira Marley, àwọn kan tí ọkọ kó gba àwọn tó wà ń bẹ̀. Ṣé tó bá ti kó gba àwọn tó wà ń bẹ̀, tó wá sọ pé àwọn Naira Marley ló rán wọn, ṣé o pé ọ̀rọ̀ yẹn máa make sense to everybody? Naira Marley ò sí ń bẹ̀. Dó Mohbad tó sọ pé tí nǹkan bá ṣe òun o, bí ó ṣe sọ gangan nìyẹn, ó ní tí nǹkan bá ṣe òun. Tẹ bá dẹ̀ ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, bí ìgbà tó wà ní tó láì lórí bíi bẹ́ẹ̀ hospital bed báyìí. Ó ní it's possible pé Ìyábọ̀ Òjó, tó Ìyábọ̀ Òjó ló lọ mú kúrò lọ́dọ̀ Naira Marley. Ó lè jẹ́ òun ló sọ bẹ́ẹ̀ fún pé kó sọ bẹ́ẹ̀. Mọ́mọ́ yẹn dẹ̀ bọ́ síta ẹ̀gẹ́, ó ní àwọn òun, ó sọ fún Naira Marley pé òun ò mọ reason tóun ṣe sọ bẹ́ẹ̀. So ó yẹ kí àwọn èèyàn rí i pé ibẹ̀ yẹn, kí question mark wà láàrin méjèèjì yẹn. Kí ló dé tó ti sọ pé òun ò sọ bẹ́ẹ̀? Then let's just even put it pé ó sọ bẹ́ẹ̀ tó tọ́. Okay, now àwọn ọlọ́pàá dẹ̀ ti ṣe gbogbo case bọ́ ẹ̀ tó kò yé mi lọ́ọ́ mú Prime Boy síbẹ̀. The same way kò yé mi kán ṣe mú Naira Marley during that time náà, láì jẹ́ pé any concrete evidence pé ó tiẹ̀ lọ́wọ́ nú ẹ̀. Sympathy justice lọ́lọ́pàá ń ṣe, torí tó bá ti pariwo èèyàn kan, ọlọ́pàá àwọn bóyá ọmọ ọmọ ń ṣe ni o, bóyá ọdẹ lọ ń ara wọn ń gbọ̀n ni pé kọ́ má lọ fi ìyẹn lọ fa wàhálà lọ́ ṣe ya lọ́ mú ẹni tó bá ti dárúkọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ṣé tó bá mú innocent person, kò sí justice yìí ò ń ṣe justice. Tó bá mú ẹni tó ṣẹ̀ gangan, òun ni justice. Ṣẹ́rí back to the Sanwó-Olú, nǹkan response tó fún ọmọbìnrin yẹn is the appropriate because wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n mọ àwọn politicians, àwọn opposition.
Pé èsì tó fún ọmọbìnrin yẹn wà òkè bẹ́ẹ̀ ṣe rí.
Perfect ni, kò tẹ́ gbọ́dọ̀ tó bá apologize, ajẹ́pọ̀ ọmọ àlè ní Sanwó-Olú tó bá apologize. Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn Ìgbò wọ́n fẹ́ jẹ ọba lé wa lórí ní Èkó. Àdẹ gbọ́dọ̀ jẹ́ kó ṣẹlẹ̀. Ṣé àní Yorùbá tó lè lọ bá Sanwó-Olú sọ̀rọ̀? Yẹ kí àwọn Ìgbò lọ máa rán àwọn tó ń pa lójoojúmọ́ nílùú wọn kọ́ lọ rán yẹn, kí Yorùbá ṣe tiẹ̀. Ṣe rí nǹkan tó ṣe fún gọ́vnà wa? Ṣe rí ní ìgbà SARS náà, tẹ bá rí bí Sanwó-Olú ṣe ń gbọ̀n nígbà SARS, àwọn Ìgbò náà ló máa ṣì lọ́ba. Àwọn kan kó àwọn Ìgbò tó ń sọ Yorùbá, wọ́n kó wọn síwájú, wọ́n lọ bá. Tẹ bá lọ wo fídíò yẹn, ó ń gbọ̀n ní, ìwọ shaking. So kọ́ ọ lè máa run life gọ́vnà wa, tó bá run life leader wa, ẹ́ wọ́n ṣe rí wọ́n run life Yorùbá nìyẹn, wọ́n ò lè máa run ní kó jẹ́ ká handle eléyìí.
Mọ́mì. Mọ́mì, ṣé ẹ̀ẹ́dẹ̀ rò pé bóyá torí pé àwọn Yorùbá ò sọ̀rọ̀ ní Yíbò ṣe gbẹnu wọn sọ̀rọ̀?
Kí Yorùbá máa sọ̀rọ̀ inú Ìgbò ò nífẹ̀ẹ́ wa, Ìgbò ò lè máa gbẹnu wa sọ̀rọ̀, Ìgbò ò lè sọ̀rọ̀ fún wa.
Pé ó better kí Yorùbá máa sọ̀rọ̀.
Kẹrẹ, yes, kí Yorùbá máa sọ̀rọ̀. Tí ọ̀tá wa máa ń ṣe kùrùkẹ̀rẹ̀ lẹ́ńkùlé wa.
Tá a bá sọ fún
Wa pé yes, ó yẹ kára fún wa pé nǹkan burúkú ló ń fẹ́ ṣẹlẹ̀ sí wa. Kí Yorùbá máa sọ̀rọ̀. Ṣé tó bá jẹ́ Yorùbá ló dìde sọ̀rọ̀ tó sọ̀rọ̀ yẹn, ẹ rí i pé àwọn èèyàn wa gan inú òní bí wọn. Àwọn tó ń pariwo lè kọ́, wọ́n máa ń fi inferior lẹ́gbẹ̀ẹ́ Ìgbò, wọ́n máa ń jẹ́ kí Ìgbò máa jẹ ọgbà gàba lé wa lórí, kò dẹ̀ lè ṣẹlẹ̀. Tó bá jẹ́ ọmọ Yorùbá ló sọ kinní yẹn, màá sì understand pé ok, ó dùn lóòótọ́ ni. Ìgbò tó sọ yẹn kò yẹ kó dùn. Àwọn ń wá bí wọ́n máa ṣe da ẹ̀kọ́rú táwọn ìjọ ẹ̀ sójà máa gbàjọba lọ́wọ́ Tinubu, because wọ́n mọ̀ pé ṣé ní ó connect mọ́, ṣé pé ọba Benin wá sèkó wá sọ̀rọ̀, gbogbo ẹ̀ connect mọ́ra ẹ mọ́ octopus. Ṣé octopus máa ní orí kan, àwa ní ọwọ́ bí tó pọ̀. Octopus politics lọ́ba yóò bá ń ṣe. Ó pẹ̀lú kan tó bá Benin ṣe wá sẹ́kọ̀ọ́ tó fi wá sọ pé àwọn làwọn ní kíní kan lẹ́kọ̀ọ́, because wọ́n fẹ́ gba, wọ́n mọ̀ pé Tinubu máa gba Yorùbá nation kúrò nínú Nàìjíríà, wọ́n máa gba Yorùbá kúrò lẹ̀. Àwọn pípò yóò dẹ̀ṣẹ̀, wọ́n fẹ́ da ọgbẹ̀rún sójà á lè wá gba ìjọba. Ṣẹ́rí Mohbad, wọ́n fẹ́ fi Mohbad ṣe EndSARS 2 ni. Tẹ bá ń wo àwọn èèyàn ọmọ kìíní, àwọn tó mọ̀ ọ́ mọ̀, àwọn tó mọ̀ ọ́ mọ̀. Ṣé wọ́n pé Very Dark Man sọ, ó ní nínú group àwọn, jẹ́ Very Dark Man kì í ṣe ọmọ Òjò, ọmọ Edo ni. Ó ní ní group àwọn, ó láwọn Sam Clef, àwọn ọmọ Igbo, Sam Clef náà ọmọ Igbo ni. Ó ní wọ́n sọ bọ́ pé kò sí ètò kan Naira Marley pẹ̀lú Mohbad, pé nǹkan táwọn ṣe ń wá àtà Naira Marley ni pé Naira Marley ló help Tinubu láàárín àwọn street musicians yẹn, ló jẹ́ kí Tinubu wọlé. Ẹ lọ gbọ́ lọ́wọ́ Very Dark Man, ọmọ Edo ló sọ bẹ́ẹ̀. Ṣé gbogbo ẹ kò tí connect mọ́ gbogbo ẹ̀ fún yín sìn?
Ó yé mi, ó yé mi.
Ṣé rí nǹkan problem ti Tinubu, Sanwó-Olú ní ni pé kò jáfáfá ní, kò jáfáfá tó. Ó yẹ kó ti wà lórí àwọn ọlọ́pàá yẹn tó. At the same time náà, tó bá jẹ́ system tó ń ṣiṣẹ́, kò yẹ kí governor, torí bẹ́ẹ̀ mi ń gbé Èmi ò rí gómìnà tó ń lọ ń brief àwọn ọlọ́pàá.
Apá abúlé yín wà mọ́ mi.
US lèmi wà.
Ok, láti Amẹ́ríkà, ok.
Àwọn ṣe ní irú case báyìí, tí case báyìí bá ti ṣẹlẹ̀, àwọn toxicologists, àwọn doctors, investigators, detectives, àwọn tó bá ń ṣe autopsy coroner, àwọn yẹn ló máa, coroner tó ń ṣe autopsy ni mo sọ, kì í ṣe coroner inquest, àwọn yẹn ló máa ń ṣe, ló máa brief èèyàn every week, wọ́n máa jáde tó máa sọ fún àwọn aráàlú ibi táwọn ti ṣiṣẹ́ dé, àwọn táwọn ti mú, reason táwọn fi mú wọn. But system bóyá tó kọ́ dẹ̀ ti da ọ̀rọ̀ rú láti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Naira Marley tó torí kò ń lọ ń pariwo, lọ ń pariwo, lọ ń pariwo, bóyá torí ẹ̀dẹ̀ ni ọlọ́pàá ni wọ́n ṣe wọ́n ẹ wò. Mo believe pé there is something táwọn Governor Sanwó-Olú ń ṣe ní abẹ́lẹ̀ táwọn, because wọ́n ti mọ̀ pé ṣé tó bá dìde sí tọ́ ni wọ́n fẹ́ lọ kó àwọn Labour Party, àwọn PDP, pé wọ́n ṣe nǹkan kan lẹ́kọ̀ọ́, àwọn èèyàn máa pariwo pé ah, wọ́n fẹ́ fi vengeance kínní ni, báwo ló ń sọ pé wọ́n fẹ́ revenge politics lọ́ máa pè, ṣó ti yẹ yín sí?
Bẹ́ẹ̀ ni, ó yé mi.
So wọ́n gbọ́dọ̀ tó ẹjọ́ yẹn, wọ́n gbọ́dọ̀ tó case yẹn dáadáa from the ṣé o pé ìgbà tí Mohbad kú, àwọn senator kan wá láti Àbújá, wọ́n wá ń gbé owó fún ìyá Mohbad.
Bẹ́ẹ̀ ni, a rí fídíò.
Àwọn senator Fúlàní àti Ìgbò. So tẹ bá ń count gbogbo ẹ̀ papọ̀, tẹ bá ń wo gbogbo ẹ̀ papọ̀, kí ni kan octopus lẹ̀ ń wò.
Ẹ ṣeun, mọ́mì.
Apá ẹ̀kọ́ apá pọ̀ ní orí kan ṣoṣo ní gbogbo ẹ̀ ní.
Ẹ ṣeun. Ẹ ṣeun ma, ẹ ṣeun mọ́mì.
Ṣé nǹkan tí mò ń ṣe?
Bẹ́ẹ̀ ni mọ́mì, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ma.
Ẹ má jẹ́ ń dá
Torí time, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun mọ́mì, I really appreciate call yín o, ẹ ṣeun ma. Tó ẹ̀yin tí ẹ wà lórí ìlà, nǹkan kan bẹ tí mo máa kọ́kọ́ sọ fún yín. Ayé gbẹ̀ngbẹ̀, inú mi á máa dùn tí n bá rí ẹni tó ní opinion tó yàtọ̀ sí táwọn èèyàn ń gbé bọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí a sọ kalẹ̀.
Gbogbo èèyàn ò gbọ́dọ̀ máa sọ nǹkan kan náà.
Wọ́n dẹ̀ gbé kalẹ̀ pẹ̀lú explanation tó dáa.
Wọ́n ní lọ́dọ̀ títa wọn, ètí wọ́n sọ ni pé lọ́dọ̀ títa wọn ní o, wọ́n sọ tẹlòmíì.
Wọ́n dẹ̀ fi explanation tó dáa sílẹ̀.
Wọ́n ní nǹkan táwọn rí ni pé tí gómìnà ṣe ó dáa. Ṣé kí mo sọ pé àwọn kan náà pè mí lánàá tẹ́ni tí gómìnà ṣe dáa, mọ́mì náà ṣe wọ́n ní tí gómìnà wọ́n lójú ta wọn, wọ́n ní tó ṣe wọ́n ló perfect. Ibi tí mo wá lọ ni pé tá a bá rẹ́ni tí ò like nǹkan tí mọ́mì yẹn sọ, kó má sí èbú, ẹ lè sọ pé ẹ disagree pẹ̀lú tí wọ́n sọ yẹn o, kò ní jẹ́ pé a máa attack ara wa. Ẹ lọ, ẹ káàsán mà. Hello ma. Hello. Ah, ó lè ti wọlé. Ok, ẹ jẹ́ ká wọlé ìwò náà. Hello. Ẹ káàsán sà.
Ẹ kúṣẹ́.
Ẹ ṣe sà.
Mo ẹ̀ṣẹ̀ ń tún sí eré. Èmi ò fẹ́ sọ̀rọ̀ tó pọ̀ jù bọ́, mo kàn fẹ́.
Láti apá àbúlé yìí wà sà?
Nàìjíríà, Oríyọmí ló ń sọ̀rọ̀.
Láti Nàìjíríà. Ó yá, tó ọ̀rọ̀ nìyẹn.
So mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù lọ́sàn-án yìí.
Ok.
Bọ̀ mo kàn fẹ́ pe àkíyèsí wa sí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nínú Èkó yìí. Nǹkan tí a gbọ́ tí Gómìnà Sanwó-Olú sọ tá a gbọ́ lánàá. Nígbà EndSARS, àwọn fault tí Sanwó-Olú ní mo fẹ́ point out o, torí mummy wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo gbádùn ọ̀rọ̀ tó sọ. Gbogbo àná àlè sùn síbì kan náà, kàkọ́ síbì kan náà. But èmi náà kàn fẹ́ mú point tèmi jáde, ṣètò náà bá ń gbọ́rọ̀ tí mò ń sọ, Wọ́n mọ̀ pé fault wà lọ́wọ́ Sanwó-Olú náà.
Wọ́n máa gbọ́.
Ṣé mọ̀ pé nígbà EndSARS, peaceful protest ni wọ́n fi bẹ̀rẹ̀. But nígbà tí Gómìnà Sanwó-Olú máa fún lady nínà yẹn, tó máa fún ní èsì ọ̀rọ̀ ẹ̀ pé with aggressive, wípé wọ́n ti damage ibì kan tó yẹ kó ti ṣe autopsy.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé kò ń ṣe àwọn tó ń ṣe peaceful protest nígbà yẹn, àwọn ni wọ́n vandalize ibẹ̀ yẹn. Àwọn tí àwọn politician gbé jáde, àwọn thug tí wọ́n gbé jáde láti hijack peaceful protest EndSARS yẹn, àwọn ni wọ́n vandalize property láti fi frame àwọn tí wọ́n ń ṣe peaceful protest EndSARS o. Àwa náà àṣọ ọmọ kékeré, iṣẹ́ àwọn tó ń ṣe protest EndSARS ni wọ́n vandalize àwọn kan tí tó ń bàjẹ́ lẹ́kọ̀ọ́. Àwọn tí wọ́n hijack ẹ̀, àwọn tí àwọn Òṣèlú tí wọ́n sponsor, gbogbo wọn la mọ̀. Tó bá ní ká máa dárúkọ, a máa dárúkọ wọn. Àwọn ni wọ́n turn EndSARS to another thing. Now my question now is, nígbà tí wọ́n fẹ́ àwọn unknown gunmen wá sí Lẹ́kì tó wá shoot àwọn èèyàn, ní history toll gate, iná ọbẹ̀ yẹn ò kí ń kú. Mo fẹ́ kẹ́ máa note mi o, but some minutes, a minute, 2 minutes before kí gunshot yẹn tó kókó tó bẹ̀rẹ̀, gbogbo toll gate yẹn, ta ló lọ pa? Ẹni tí ó bá mọ in and out toll gate, engineer tí ó bá sound kò lè ṣiṣẹ́ yẹn, tó máa pa iná toll gate yẹn at once kí shooting tó bẹ̀rẹ̀. CCTV camera wà ń bẹ̀ o. Ta ló bà CCTV camera jẹ́ àbí ta ló off ẹ̀ for that moment tí un ṣẹlẹ̀? That's number one question. Number two question, ìgbà tí àwọn èèyàn tó dàbọ̀ bolẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sùn lọ, kí ló dé tí our governor tó fi debunk pé ẹnìkan kò kú nínú àwọn tí wọ́n pa ń jọ yẹn, nínú ìṣẹ̀lẹ̀ yẹn ń jọ yẹn? Ẹlòmíì tó wọ́n parent ò mọ̀ pé ó wà ní Lẹ́kì yẹn, after 2-3 days ní wọ́n ṣe wàá gbé òkú wọn bẹ̀ yẹn o. But nígbà tí state government máa sọ nínú news, tí àwọn news sọ pé ọ̀run wọn ọwọ́ Ọlọ́run ló wà, wọ́n sọ pé no life to lost níbi ibẹ̀ yẹn. Ẹ máa kà á o. Now, nígbà tọ́rọ̀ Mohbad náà tó wá ṣẹlẹ̀ ń sìn, tí woman yẹn sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń sìn, Gómìnà Sanwó-Olú, a whole leader of a state, inú wo ni ò bá yẹ, kí ni ò bá wà lọ́kùn ẹ̀ towards another tribe, tẹ wá sọ pé people die every day? That means pé ẹ̀mí wọn ò jọ wọ́n lójú náà. Tí lẹ́kọ̀ọ́ mọ tí wọ́n ló kú nínú ikú yẹn, tí bàbá yẹn máa sọ̀rọ̀ pé people die every day, á dẹ̀ sọ bẹ́ẹ̀, inú wa dẹ̀ dùn. Yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, adìyẹ kọ́ ló kú náà, èèyàn ló kú. Báwo tí àbá dẹ̀ fẹ́ kí irú ìdí tribalism ní tó ń fà lọ yìí kí ó tètè jáde kó ṣàtúnṣe àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n yẹn, àwọn kan ló yẹ kó wà ń bẹ̀ o. If there should be any other person tó yẹ kó wà ní detention by now, Sam Larry, Wunmi, Àdúrà, Dadosa àti DG àti manager ẹ̀, àwọn márùn-ún yẹn mẹ́fà ìlú ẹ̀kọ́ wà custody by now, not spending prime. If nurse kan tẹ̀sí lè wà ní custody, mo sọ ìwọ́n sọ ìdíkọ́ bẹ́ẹ̀ rí nurse kan ó níjọ́ láti jẹ́, because according to my own findings, Mohbad, ọjọ́ Monday ni Mohbad kú, not on Tuesday. Abẹ́rẹ́ tí Wùmí ní kí nọ́ọ̀sì wá fún Mohbad, abẹ́rẹ́ embalming ni, nọ́ọ̀sì ò tí ì jẹ́wọ́. Abẹ́rẹ́ embalming ni tó ó sì nọ́ọ̀sì fúnra ẹ̀ sì níjọ́ láti jẹ́, but spending.
Èwo náà ń pè lábẹ́rẹ́ ǹbá mi?
Ẹ mọ̀ pé àwọn nurse tí kò bá kúrú lé ó lábẹ́ tó máa fún un tí ò ní wú, tí ò ní rùn, kó tó di pé normal process procedure máa take place. At least ìgbà tí ìyá tèmi náà kú, kó tó di pé bàtà a lọ sí nearest hospital, wọ́n ní nǹkan tó ń bill wá pọ̀, aláti sọ fún bá wa ẹ̀ ń bá mu wọn lé, wọ́n ṣàkọ́ abẹ́rẹ́ yẹn wá lóríṣiríṣi tó fún wọn for like 2-3 days máa lọ sí wọn.
Ok, ó ti.
Kí ó kí nọ́ọ̀sì ó ní ẹjọ́ láti jẹ́ lórí ibẹ̀ yẹn, ó ní ẹjọ́ láti jẹ́. Kọ̀ọ̀kan lè sọ fún akókò wà fún ní tetanus kínní kan náà, òun kọ́ sọ láti bẹ̀rẹ̀ pé tetanus injection ló fún un. Ẹlẹ́ẹ̀kejì tó máa dé, onígbà tó máa padà dé, ó ti wà lifeless. Àìrọ̀ ọ̀rọ̀ wà ń bẹ̀, but Prime Boy àti Spending kò yẹ kó sí detention. Wùnmí, Àdúrà, Ẹ̀dàrúsà àti manager bídíjì àwọn ló yẹ kó wà ń bẹ̀ o. Wọ́n tí mo fẹ́ sọ nìyẹn, mo ní kí n sọ nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Ọ̀rọ̀ yìí ó ta kókó.
Kókó yẹn, wọ́n máa fi ránṣẹ́ látàbújá wá sí.
Ṣùgbọ́n nǹkan tá a dẹ̀ mọ̀ ni pé àfi kó jẹ́ pé bó ṣe ń lọ òun náà ni a ṣe ń tẹ̀lé.
Bẹ́ẹ̀.
A dẹ̀ mọ̀ pé kángun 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 ọ̀rọ̀, ibì kan náà ló máa padà kángun sí.
Àmọ́ parí tó tún jáde lọ.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ sàrà ẹ káàárọ̀ mà, ọ̀sán làwa wà.
Ẹ káàárọ̀ sà o. Ẹ àárọ̀ là wà, US mo ti ń pè é sà o. Àárọ̀ là wà.
Ẹ ṣeun. US di UK di mẹ́ta, US di méjì.
Yes, sir.
Ok, Nàìjíríà kan tó ń bọ̀ wọ́n lára.
Ẹ bá mi kí ayé bọ̀bọ̀ náà o.
Ayé gbẹ̀ngbẹ̀ wọ́n kú ohun Ọlọ́run ò ní gbóhùn wọn.
Àmín.
Ohun wọn á máa dùn létí ọmọ aráyé
Ṣẹ́yìn lẹ fẹ́ jàlámíà?
Àmín Ọlọ́run, àmín, àmín.
Bẹ́ẹ̀ ni, èmi mo ní mo fẹ́ jàlámíà.
Ah.
Alálọ́pọ̀ ìrọ̀rùn lọ́lọ́run máa ṣe fún mi.
Jàlámíà àti ìbòjú tó fi ń bojú.
Àbí.
Ẹ bá wa dá sí i.
Nǹkan tẹ́mi fẹ́ sọ ò pọ̀ sà. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ṣé rí ọ̀rọ̀ tí mọ́mì ìtọ́ pè láti Amẹ́ríkà yẹn sọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn òótọ́ kan wà ńbẹ̀ téèyàn tún gbọ́dọ̀ jókòó rò, but to say sà ni pé àwa Yorùbá, ká lọ ronú ara wa. Problems tá à ní ní Èkó, àwa Yorùbá gan àdì sí because à ní ṣọ̀kan, ohùn wa ò dọ́gba, àwa náà là ń ṣe kèéta ara wa. Tẹ bá rí àwọn ọmọ Yíbò, tí Yíbò bá dúró tira wọn, ẹ lè mì wọ́n, ẹ lè ṣèkì wọn rárá rárá nílùú Èkó. Yíbò, that is why dẹ́pọ̀ òun ló fi ń fẹ́ máa ní upper hand jù wá lọ lẹ́kọ̀ọ́. But when we are divided, tá à ní ṣọ̀kan, tá à lóhùn kan, kí lè expect pé kó máa ṣẹlẹ̀ sí wa? Gbogbo nǹkan tó ń lọ lórí social media, ìjọ wo lẹ́rí kọ́ ọmọ Yíbò wá kọ́ máa bára wọn jà lórí social media, kọ́ máa búra wọn, kọ́ máa ṣe? Àwa Yorùbá náà láti ronú ní ọ̀rọ̀ yìí. We should sit down and think, what do we want for ourselves? Where are we heading to? Nǹkan tẹ́mi fẹ́ dá sí nìyẹn sà ó, kọ́lọ́run gbà fún wa.
Àmín o.
Ẹ ṣé sà.
Àmín ò yá o, ẹ ṣe. Ẹ rí i pé ìdí tí a ṣe máa ń sọ pé ká ṣí Ojú òpó sílẹ̀ nìyẹn, nítorí pé tá a bá ṣí ojú òpó lẹ̀, ó máa fún oníkálukú ní àǹfààní láti jẹ́ pé kán sọ déédéé tó bá wà lọ́kàn wọn.
ojú òpó sílẹ̀.
Ẹlòmíì ò ní sọ pé "Ah, nígbà tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, wọ́n jẹ́ káwọn dá sí."
Káwọn dá sí.
So far so good, àwọn yẹn ti sọ èrò ọkàn wọn, oníkálukú ti sọ ohun tó wà nínú wọn. Ará Amẹ́ríkà dá sí, ará UK dá sí, ará Nàìjíríà dá sí. Síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ ká tún fún èèyàn kan, ẹ jẹ́ ká tún fún èèyàn kan, bóyá ká tún fún èèyàn kan láàyè sí kó tó di pé bóyá a kúrò lórí ètò. Ká fún èèyàn kan láàyè sí, ẹ jẹ́ fún èèyàn kan láàyè sí. Àdé tó pèlè èèyàn kan, èèyàn méjì tó lè yàwó ẹ̀rọ ká sọ o.
Ẹ káàsán o, olóòtú.
Ẹ ṣeun sà.
Ayé gbangba.
Bàbá o.
Ẹ kú iṣẹ́ o.
Iṣẹ́ ni ẹ bàbá.
Ẹ ṣe gan ni o. Àti Birmingham la ti ń pè o.
Birmingham, ibo Birmingham wà?
Ọ̀rọ̀ Nǹkan tó bá pè ló lórí.
Ibo Birmingham wà?
Àìtọ́ ni.
Hello sir.
Tó bá pè ló lórí.
Hello sir.
Àkìtọ́ ni.
Ẹ ní ẹ̀ ń pè láti Birmingham, ibo ni Birmingham wà?
Bẹ́ẹ̀ ni sà. UK.
UK kọ́ báyìí pé US lónà tó wà lóye tó.
UK làwa wà, láti Birmingham la ti ń pè.
Ó yá Ẹ máa bá wa bọ́rọ̀ wọ̀ sà.
Ṣé rí ibi tó bá ti pè, nǹkan tó bá pè ló lórí, àkìtọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń lára gbà ni. Bí obìnrin yẹn ṣe bá sọ̀rọ̀, ó yẹ kí gómìnà wa farabalẹ̀ kó fún lésì sùúrù, kó fi sùúrù dá lóhùn. Tó ti yẹn sìn, ẹ̀bi tí gómìnà jẹ nìyẹn. O ò ní fẹ́ pé inú ń bí ẹ, bínú ṣe ń bí ẹ ló ṣe máa dá àwọn èèyàn ẹ lóhùn. Ó ń bá nǹkan jẹ́ ní òtún nǹkan ṣe. Ẹni tó bá wà lókè, tó bá gbé rẹ̀ sókè pé òun ló lórí, gbogbo ẹgbẹ́ tó wà ń bí ọmọ máa gbà mọ́ra ni. I remember one time in UK, the prime minister, ẹnìkan fọ́ ẹyin mọ́ lórí, ọ̀lẹ́yin ìlú, ó dẹ̀ gbọ́nù, ó dẹ̀ ń lọ, kó bá wọn jà.
Kò sọ pé káwọn, kò ní káwọn ọlọ́pàá lọ kó wọn lé.
Àtọ́ ọlọ́pàá tó ti ọlọ́pàá ọ̀hún àárẹ̀ sẹ́ni yẹn, ọ sọ ẹyin ìlú, ó wà lórí national telly. Bẹ́ẹ̀ ni sà. So tó bá ti wà lókè, akitọ́lẹ́ akitọ́lára ẹ, wọ́n máa gbà mọ́ra ni, wọ́n máa fi sùúrù tọ́ àwọn èèyàn ẹni. So nǹkan tó ṣe yẹn wrong, completely wrong. Ó ní láti apologize. You don't treat people like that. You don't talk people down. Ẹ ṣe gan ni, olóòtú.
Ẹ ṣeun gan sà.
Àtúpàdé ní the next program.
Yes sir, ẹ ṣeun. Ọ̀rọ̀ ńlá rèé o. Ìta bá tiẹ̀ fi lẹ́yìn mọ́yàn lórí téèyàn sì.
Bó bá jẹ́ Nàìjíríà ni ló lẹ́yìn mọ́ kó lẹ́yìn mọ́ chairman local government gan lórí.
Ẹ mọ tó fọ́ ni tó ń tè bá lajú báyìí, àlùkìá ọmọ ni yóò lajú sálùkìá ọmọ ni.
Bó bá lẹ́yìn mọ́ local government chairman lórí.
Wọ́n na Wọ́n na yóò lajú sálùkìá ọmọ ni. Ẹ lọ, ẹ káàsán o.
Ẹ káàsán o, èwo lẹ ṣe?
Àwa.
Adúpẹ́ o.
Ayé bọ̀bọ̀.
Mo ń kí yín o.
Ẹ bá mi kí wòlíì o, wòlíì tó wà lọ́wọ́ ọ̀tún yín, wòlíì ọwọ́ ọ̀tún yín, ẹ bá mi kí o. Ẹ láì kí wọn láti South Africa, kó má gbàgbé kọ́kọ́ tọ́ o.
Kó lè tè fún wa kọ́kọ́rọ́ kó lè wọlé o.
Wòlíì.
Ibi mo fẹ́ ibi tẹ́mi ń lọ ní ọ̀rọ̀ yìí.
Ok, apá abúlé wà.
Láti South Africa mo ti ń pè yìí.
Láti South Africa, ok, mo rántí ẹ̀ tán ní.
Ẹ bá lọ fáyè pé àwọn tí wà bí ilé tó wà lẹ́gbẹ̀rẹ́ ìjùmọ̀ àti kọ́kọ́rọ́.
Ok, ilé tí DJ Babs fẹ́ tà lẹ́ ń sọ. Family house wọn wà South Africa tó fẹ́ tà, wọ́n wá rán pé kí wọ́n bá wọn tà.
Olóòtú.
Yes sir.
Olóòtú, ṣe rí màmá tó sọ láti US yẹn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ̀rọ̀, àwọn náà ní Paul pẹ́ àwọn tèmi fẹ́ gbà wọlé. Ṣé tó bá jẹ́ pé South Africa ni ohun tí gómìnà Lagos State ṣe yẹn, mo fẹ́ fi gẹ́gẹ́ dá lójú pé wọ́n á ti gbé lọ court báyìí, á ti wá court, because assault, wọ́n máa charge sí assault ní straight. Because ó béèrè pé lọ́wọ́ ẹni, yes, ó ìbéèrè ni, ó yẹ kó fi sùúrù dá lóhùn ni, sùúrù yẹ kó fi dá lóhùn. Tó bá tó sọ́dá ìgbìgbò Julius Malema tó jẹ́ bí leader fún EFF ní ìmọ̀ gangan tó ṣe pẹ̀lú àwọn àti journalist tó bínú kò ní studio, wọ́n pè lẹ́jọ́, wọ́n pè lẹ́jọ́. So ìjọba nígbà àkókò sí law nílùú wa, anybody can lè ṣe anyhow tó wù. Èmi ò, ohun tí màmá yẹn sọ, èmi ò faramọ́ yẹn. Tó bá ti South Africa ni, mo fẹ́ lọ fún pé today is Tuesday, àwọn ti wà ní Monday, àwọn ti gbéra wọn lọ court, àwọn ti charge fún assault. But Nàìjíríà lófin, lófin. So that's why everybody can ṣe ohun tó wù. So ojú tẹ̀mí fi wò ó nìyẹn pé ẹni tó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ dáadáa, kò bá jà, kì í ṣe pé gbogbo gbọ́rọ̀ bínú. Ẹ má jẹ́ ká ti tẹ́lẹ̀ ẹlẹ́yàmẹ̀yà bọ́, ẹlẹ́yàmẹ̀yà kọ́ lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́yàmẹ̀yà léyìí, ó yẹ kí gómìnà wa, ó yẹ kó rí tó ìdá lóhùn. Tí ó gbàgbé ìṣirí bẹ́ẹ̀ tún dá lóhùn ni, kò yẹ kó dá sí bínú, kò yẹ kó máa sọ pé nobody should not video me, nobody. Ọ bọ́ọ̀sì wa aago ẹ̀yin kọ́ aago 6 yìí náà sùn, ẹ̀ mọ aago bẹ́ẹ̀ náà sùn ni. Ó ní aago 5, aago 5 gbà mí wò ètí sùn.
Ah, àwa kì í sùn aago 5 gbà mí o, ó mì pàwọ́ àti àìjọ sùn ni o.
Àlàáfíà, àlàáfíà, àlàáfíà ni gbogbo wa fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan.
So àlàáfíà ni gbogbo wa fẹ́, èyí ṣe pé a máa máa bára wa jà. Irọ́ màmá tèmi, èmi ègbé tó màmá yẹn sọ. Wọ́n ti wà ń kóòtù báyìí bí mo ti máa ń sọ̀rọ̀ ni.
Ẹ ṣe gan ni, ẹ ṣe gan ni. Ó dàbí pé ilé tí ń tó lọ báyìí o.
Last caller.
Last caller, the last caller. Hello, the last caller. Hello, the last caller, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ o.
Ẹ wò ó.
Bíbọ́lá ló ń pè o.
A fẹ́ já pamọ́ yín lọ́kùn lórí kọ́ báyìí, ẹ̀ka tó ná gan wa ni láti Amẹ́ríkà bí.
Ah, bẹ́ẹ̀ ni, láti Amẹ́ríkà.
Ẹ̀yin la máa ń pè ní online police.
Ẹ ṣé o ma.
Bẹ́ẹ̀ ni o. Ayé gbẹ̀ngbẹ̀ olórúkọ mi, èwo lè ṣe o.
Mo kí ma.
Àkó ètò o.
Yes ma.
Tó.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ọ̀rọ̀ nìyẹn o.
Ẹ mi nígbà yìí lákòókò púpọ̀, mo kàn fẹ́ dá sí nǹkan tẹ̀ ń sọ ni. Mo fẹ́ pè lánàá náà gbọ́, kò sí time fún mi láti pè.
Ẹ ṣeun.
Ṣẹ́rí, woman tó pè tó sọ pé àwọn pè láti Amẹ́ríkà, mo wà disappointed nínú response wọn. Very disappointed, yes, because ìgbà tí torí Amẹ́ríkà lèmi náà ti ń pè yìí, ìlú tá a dẹ̀ wà yìí, wọ́n mọ̀ yìí pé ìlú òfin ni. Tí anything bá ṣẹlẹ̀, àwọn ìjọba wọn, wọ́n máa jáde síta. Bí nǹkan bá ṣe ń lọ sí, wọ́n fún wa ní update. President máa sọ̀rọ̀, vice president máa sọ̀rọ̀, governor máa sọ̀rọ̀, àwọn mayors máa sọ̀rọ̀. So mo wà disappointed pẹ̀lú nǹkan tí obìnrin yẹn sọ tó ní pé Sanwó-Olú ó slow. Ṣé tí Sanwó-Olú bá slow bọ̀, ọ́n slow láti kówó jẹ o. Ẹ jẹ́ àsọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa o. Wọ́n slow láti kówó jẹ. And ọmọ Yíbò tó dẹ̀ dìde tó sọ̀rọ̀, ó lọ́pọlọ lórí ló ṣe dìde ló ṣe sọ̀rọ̀ náà, because gbogbo àwọn tó kù tó wà ń bẹ̀, wọn ò lẹ́nu láti sọ̀rọ̀ ni, torí gbogbo wọn mọ nǹkan tó ń ṣe. So eléyìí ò ṣe pé nítorí pé èèyàn kan jẹ́ Yíbò àbí nítorí pé èèyàn kan jẹ́ Yorùbá, because ó ní empathy fún ọmọ tó kú ni. Before tribalism or anything, èèyàn alára ara ni gbogbo wa. Reason nìyẹn tó ṣe dìde tó ṣe sọ nǹkan tó sọ. Ìtàn sọ yìí pé àwọn kan ló ràn wá, àwọn kan ló ràn wá. Okay, what about other countries tó ń dá sí ọ̀rọ̀ Mohbad? Ṣọ́mọ̀wárí ni àbí ṣé Nàìjíríà náà ti wá? Ọ̀ wá láti Nàìjíríà náà.
But ìtara ọmọ, ìtara wípé èèyàn ẹlẹ́ran ara bíi tàwọn náà ni tọ́lẹ̀ rí bí bọ̀bọ̀ yìí ṣe kú, kò jẹ́ nǹkan tèmi fẹ́ sọ o.
Tó, ẹ ṣé gan ni, àǹtí Bímbọ́, ẹ ṣeun, ẹ ṣeun.
Okay sir, all right sir.
Gbogbo àwọn tí wọ́n ti wá bá a dá sọ̀rọ̀, wọn kálukú náà ló ní point tiẹ̀.
Wọ́n ní point.
Ṣùgbọ́n ètò mi fi kásẹ̀ gbogbo ọ̀rọ̀ wọn lẹ̀ ni wípé kò sí bí olórí ṣe lè jẹ́ olóòtú, tí ẹnìkan bá sọ̀rọ̀, at least ní congregation, ó yẹ kí olórí mọ̀ bá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀.
Kó lórí mọ̀ bá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí olórí.
Ọ̀rọ̀ mélòó mélòó ni President Bola Ahmed Tinubu tí ò ti gbọ́? Ọ̀rọ̀ mélòó ni bàbá ò tí gbọ́?
Bàbá yẹn try.
Ìjà mẹ́pọ̀ àwọn tó ti jẹ́ nínú àwọn opposition leader, bàbá tó fi wọ́n sí ẹnu iṣẹ́. Ọ̀rọ̀ ni bàbá yìí ò tí gbọ́?
Ibẹ̀ rí wíkì.
Bó náà mò ń sọ ọ̀rọ̀ Wike ò sọ tán ní PDP.
Ibẹ̀ rí
Bọ̀ bàbá ìtúlò ọ̀rọ̀ wo ni àwọn gómìnà Ọ̀yọ́ State ò sọ tán, bọ̀ Tinubu tún bá wọn ṣe.
Ó tún bá wọn ṣe.
Nǹkan tán ń pè ní dá nìyẹn. So ká nínú lady ká ní mo ṣe gbọ́rọ̀ kalẹ̀ làbá ní kò gbọ́rọ̀ kalẹ̀ dáadáa ni gómìnà ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ò bá dùn sọ.
Ó dẹ̀ tún wá, ó tún wá jẹ́ ká mọ̀ pé òní kọ́ ló ti ń rí governor fi yọ pé ṣé governor gbàgbé 3 years ago tó ń pàdé wọn lẹ́nu step sàlẹ̀. So ó mì pé bí lady ẹ̀gán ṣe dìde gan, ó ti wà familiar mọ́ governor, kì í ṣe pé new person ni. Sọ̀rọ̀ mi yẹ olóòtú, ó ti wà familiar mọ́ governor tó fi lè sọ pé kó rán wọn létí pé ní 3 years ago
lórí ọ̀rọ̀ Sylvester báyìí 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 báyìí,
mo pàdé yín lẹ́nu staircase ìsàlẹ̀ tí gómìnà sọ pé àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Ó dọjọ́ tí ìjọba
Ó mì pé kì í ṣe ojú tuntun ni.
Ó dọjọ́ tí ìjọba bá mọ̀ pé tẹ́ bá ṣe mistake, anybody lè sọ fún yín. Ẹ má ríra yín bíi pé èmi ní Sanwó-Olú, èmi ní
Àwọn leaders wa Nàìjíríà, wọ́n máa ríra wọn bí ẹ pé táwọn bá ti ṣe àṣegbé ni.
Ẹ wò ó.
Ó làwọn country ogun ṣe fi yọ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni òfin àti gbé wọn.
Ọlọ́run ló ní gbogbo- Ọlọ́run ló ní gbogbo wa o. Ọlọ́run ló ní gbogbo wa o.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn lè fọ ìbójú ìyá jẹjẹ kú. Mo fẹ́ ní Queen of England lọ.
Queen of England.
Kí kò sí, Ọlọ́run ló ní gbogbo wa o. So ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí pé ẹnìkan ò láyé. Tẹ́ bá jẹ́ ìjọba, nǹkan kékeré tẹ́ kàn máa rò, tẹ́ máa rántí fúnra ara yín ni pé ẹnìkan kọ́ ló wà bẹ̀kẹ́ tó débẹ̀. Ká mú látòrí Tinubu, ká tẹ̀ má kà sẹ́yìn. Tinubu lọ́kọ́ ṣèjọba, ká má ka àwọn bàbá Lateef Jákàndé àǹkó. Ká mú látòrí Tinubu, ó ṣe fọdún 8, ó transfer power yẹn sọ́dọ̀ Fáṣọlá.
Torí pé ó ṣe dáadáa ni o.
Torí pé ó ṣe dáadáa. Ó gbé fún Fáṣọlá. Fáṣọlá látòrí ẹ̀, wọ́n gbé fún Ambode.
Ambode.
Ambode ló gbé lẹ̀ tẹ́yìn náà tó fi gbé. Tó bá yẹ pé ìsọ̀rọ̀ girigiri, in fact gómìnà gan máa rí i pé àwọn ṣe mistake. Ṣe ẹ̀fọn wọn ní ká má fídíò àwọn. Àwọn rò pé kankan ṣe bẹ́ẹ̀ káwọn jẹ lọ. Now fídíò ti wà ń tàn sí.
Wà ń ta.
Ara kan tá a máa ń sọ tá a bá ti kúrò ní kọ́ ìbáyìí, ká dágbére straight ni o.
Ọ̀dà bẹ́ẹ̀.
Àfi ká dágbére, ká dágbére, a gbọ́dọ̀ pé kọ́.
Torí pé wọ́n sì ń gbọ́ wa lọ́wọ́.
The last one, ẹ bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ dágbére. Ẹ káàbọ̀ mà.
Ẹ káàsán sà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Mi tètè get through mi.
Ok.
Ẹ ṣeun sà. Ah, mo kí gbogbo ilé.
Gbogbo ilé.
Nípa madam tó sọ̀rọ̀ láti Amẹ́ríkà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ah, kò dùn mọ́ mi inú rárá pẹ̀lú nǹkan tí wọ́n sọ.
Ẹ má bínú.
Because tó bá jẹ́ni tí ò gbé ní abroad ló fèsì nǹkan tó sọ yẹn, ẹ mi ní mọ bí mo ṣe máa comment lórí ẹ̀, but ẹni tó ti wà nílùú òyìnbó, tó mọ bí wọ́n ṣe ń operate, tó wá ń sọ wípé wọ́n fi ti òṣèlú bọ̀, àwọn ta ló máa ń jà jù? Àwọn opponent ni. Wọ́n máa ń query present government pẹ̀lú nǹkan tó ń ṣe. Now irú Prince King Charles ń sìn ní UK, àìmọye èèyàn tó ti fọ́ ẹyin mọ́ lórí.
Wọ́n sọ bẹ́ẹ̀, ẹnìkan náà sọ fún wa pé ẹ náà lẹ́yìn mọ́ lórí.
Bẹ́ẹ̀ ni, tí kò lẹ́tọ̀ọ́ láti return ẹyin bá kọ́ kó tiẹ̀ ṣíwọ́ nà, torí tó bá ṣíwọ́ nà, ẹni yẹn máa sue King Charles wípé ó na òun. Wọ́n nígbà tí ó ju ẹyin mọ́ King Charles, kí ló dé tí King Charles ò pe ọlọ́pàá kó report fún tó fi nà án? Ṣé mọ̀ pé òun ló jẹ̀bi? Because èèyàn ju ẹyin mọ́, ó na ẹni yẹn padà. That's not how it is done.
Mo wà disappointed gan o. Then mo máa ń sọ nǹkan kan fún yín wípé now, tí èèyàn kan bá ṣe ọbẹ̀ fún gbogbo ayé, gbogbo wa máa jẹ́ tán, but téèyàn kan tí gbogbo ìlú bá ṣe ọbẹ̀ fún èèyàn kan, kò lè jẹ́ tán o.
Kódà Olúwo ẹ̀rí àmọ̀là ńlẹ̀ báyìí, èèyàn máa wọ bẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kò ní ṣe jẹ.
Ó sì ṣẹ́rí àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ afẹ́ sọ̀rọ̀, ó ní Ọlọ́run ṣe ẹlẹ́rìí òun. Ṣẹ́rí ńgbà tí ẹ̀san bá, Ọlọ́run ò bímọ o, ṣùgbọ́n ó bí ẹ̀san. Ńgbà tí ẹ̀san ẹ̀ bá máa dé, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Bàbá gbọ́dọ̀ tóbi.
Ṣẹ́rí nǹkan well, ojú gbogbo wa ní ó ṣe, kò ní ṣe ẹ̀yìn wa.
Àmín, àmín, àmín.
Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Obìnrin tí ó jáde tó ní pọ́dé tá ní opponent tí ó lè accuse Sanwó-Olú, wọ́n expect káwọn opponent kí wọ́n tiẹ̀ tákùlẹ̀. Àwọn ló yẹ kó tiẹ̀ máa jà, kì í ṣàwọn public tá ń jà fún Mohbad. Ṣé ọ̀rọ̀ rẹ ló jáde lẹ́nu Sanwó-Olú yẹn? Ẹ imagine, ṣé bí ọmọ ní ká pe Sanwó-Olú? Ẹ Lagos, ṣẹ́mọ̀, mo máa ń sọ pé a lè máa promote violence all the time. Tá a bá rí nǹkan tí kò dá, kò dá náà ni. Ọmọ Yíbò ló jáde yẹn, ó dáa tó ọmọ Yíbò jáde. Ṣé tó bá jẹ́ Yorùbá ni, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n bá sọ. Ẹ gbogbo wa kọ́ la lè agree on topic, but on this one, on this particular topic, everybody ló mọ̀ pé nǹkan tí Sanwó-Olú ṣe, ó kù díẹ̀ káàtó. Ẹ ọ̀rọ̀ ní ká máa sọ òun ò bá wí, a máa wí, bá dẹ̀ wí, ọ̀run náà là lọ. Kí wọ́n ṣe àtúnṣe fún ọ, ká rí justice fún Mohbad ni o. Ẹ ṣeun sà, mo dúpẹ́.
Ẹ ṣe mọ́mì tó ẹ dágbére ayé bọ̀ ẹ jẹ́ àsákò.
Ẹni bí láwọn láàfin àdàgbà àti bí ìrọsí.
A padà sàfáwọn èèyàn ni o.
À ń padà bọ̀, ẹ kó túnbọ̀ àtàtúnjọ máa dé. Ẹ àwọn alámọ̀ dára ròyìn dá wa. Orúkọ tèmi náà ni ayé bọ̀bọ̀ ire o.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni. Quadri Hamzat olóko mi, á pàdé lágbára Ọlọ́run ní abala ètò. A sì ń bọ̀ láìpẹ́ ni o, láàrin 20 minutes sísìn, à ń padà bọ̀ pẹ̀lú àkọ́tún lórí ètò yìí tó wá tàpé ní current affairs. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.